Àǹtí mi, mi mọ̀ pé bí ilé ọkọ ṣe máa ń rí nìyí o. Torí tí n bá gbégbọ́n máa ní mi mọ̀ gbé, tí n bá sọ̀rọ̀ máa ní mi mọ̀ ọ̀rọ̀ sọ.
My dear, sórí Yorùbá tó sọ wípé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni, wọn ò parọ́.
Ẹni ẹ̀yin lọmọ bí tẹ́ ti padà ara yín náà. Tí o bá sórúkọ náà, òun wọ̀ ìwọ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ń bọ̀ wá sọ́dọ̀ mi nílé báyìí. Wọ́n náà dọ̀nà tó wọ̀ wá báyìí.
Will you shut up? Ṣé mo gbẹ́nu ẹ sọ̀rọ̀ ni? Dúró, ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni?
Ìgbà wo ni gbogbo yẹn bẹ̀rẹ̀?
Ṣé mo rí bó.
Ó fi cup tí mo fi mọ mi, ó fi mọ mi.
Oh my God.
What nonsense!
Kí ló ṣẹlẹ̀ náà? Ṣó lè tó báyìí ni?
Wọ́n dẹ̀ ṣe orí burúkú fún kan tó sọ̀rọ̀. Ṣé màmí sí mi ló ń bá wí báyẹn?
Àti kò fẹ́ dá fún yín, kí ló dé ń bá mi sọ̀rọ̀?
Èmi!
Ọmọ mi jẹ́ ọmọ tó bẹ̀ jàre.
Ìwọ nígbà tó ti wá ṣẹlẹ̀ báyìí síjọ, ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀?
Kọ́lá. Kí ni gbogbo lè ná?
Bùkọ́lá, jọ sọ fún mi jọ sí gbogbo ìwà burúkú yìí tó dé sí ẹ.
This is not you. Ọlọ́run mo fi bẹ́ẹ̀ má dojú tì mí. It's getting too crazy.
Jọ̀ọ́ kí ló tó ṣe máa lo toilet tó ní flush?
Mo fẹ́ sáré ṣe nǹkan mo bọ̀.
Ẹ fẹ́ ṣe nǹkan abẹ́fẹ́ lọ flush. Ẹ lọ flush, ẹ̀yin náà ṣe sùn tẹ́ ẹ̀ ní flush.
Ìfẹ́ gbóná. Ooh, yeah. Òtútù ìfẹ́ mú mi o, daṣọ bò mí. I know this may feel right or wrong, but mo mọ̀ pọkàn mi fẹ́ bá ẹ gbé. Màá gbọ́ ohunkóhun tó bá sọ, ohun ọkàn rẹ fẹ́ máa bá ẹ ṣe. Ohun ayé ń rí mi ò rí. The only thing I see is how I feel. Ohun wọ́n ń sọ mi ò gbọ́. All that's in my head is this voice of yours. Ohun tí ó pa mí kò máa wù mí, èyí tí ó wù mí kò máa pa mí. Ìfẹ́ má dá mi sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kò máa wù mí o, èyí tí ó wù mí kò máa pa mí. Ìfẹ́ má dá mi sádánwò, ẹ̀mí mi ò gbé. Ìfẹ́ bí àdánwò. But I doubt if I would pass, 'cause I don't know how to let go.
Alpha, what's up, Kemi?
What's up? Bó ló wá gbà lọ látàárọ̀?
Oh, mo má bínú. Mo lọ sí mall ni. Bí mo ṣe ń bọ̀ báyìí, mo kàn ní pé mo need nǹkan kan, sáré lọ get ẹ̀ mọ́.
Bọ̀ ní sùúrù. Àyè máa lọ sí mall later now we dey. Kí ló ṣẹlẹ̀?
Yeah, mo mọ̀ pa ṣì máa lọ sí mall later. Ẹ má worry, màá ra nǹkan fún ọ̀nà, màá ra nǹkan fún ọ̀nà. So, ẹ mọ̀ pé yóò ṣe problem tí.
Jọjọ.
Ó yẹ kẹ́ tí mọ̀ yẹn.
Jọjọ. Jọjọ. Olówó ló ń sọ̀rọ̀.
Ṣálẹ̀ máa lọ o.
Já máa lọ.
Kẹ́mi, Mo bọ̀bọ̀ tó wà ń bẹ̀rẹ̀.
Kí ni ẹ?
Mo bó ṣe hands, bọ̀bọ̀ tó ga yẹn ni nà wọ́n fún.
Èwo nù wọn?
Mo mọ̀ pé ibi tó jẹ́ ká wá dúró sí, ó ní plan. Bá ṣe dé mo rí tó ti ń wò káàkiri bí olè tó fẹ́ gbé nǹkan. Mo dẹ̀ mọ̀ pé ọmọ tó slim yẹn ló ń wò, ọmọ pẹlẹbẹ yẹn.
Guy, why you dey talk like this? Man, you see that girl?
She is perfect. I like her carriage, I like her pose, the way she walks, the way she moves. Lẹ́kìtì tí wàá bọ́ọ̀sì bọ́ọ̀bù ẹ̀, tí wọ́n bá sọ pé ọmọ wo lọ́lọ́run fẹ́ dá fún yàn látọ̀run wá, ọmọ yẹn ni. She's just too perfect.
Anytime tá bá ti wá sí park, bọ̀bọ́ yìí ló máa ń wò. Kí ni problem ẹ?
Adébáyọ̀ Fálétí. Torí obìnrin ló lè sọ gbogbo àdúró ìtàn yìí. Ah, ó ga o. But we've been coming here for like 6 months and you've been seeing this girl. Oh, they walk up sí kò tiẹ̀ sọ hello.
Listen, she is special and you can't rush perfection. Ìyẹn tún kọ́.
So, like, you're telling me that you're not gonna ask for a name.
Name. Màá sì béèrè ìyẹn ṣì ń bọ̀.
Ah, oh, if you was well, I said to God, if you're there, honestly.
I don't want rush am. I don't want rush am.
You see me as I did. That one we get body, we fat, tó kúnlẹ̀. Me, I like them big.
Of course.
Ah, mo ti fall in love already.
Mo fall in love, but tó jẹ́ pé Cynthia ló máa ń wò tá bá ti wá sí park.
Ah, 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 ah. How I take enter this discussion? Èwo ni ti Cynthia, Cynthia, kí ló fẹ́ fà yẹn?
Ma talk wetin I see now.
Wetin happen? The guy no dey look me. I no like am. See, the babe like the guy. Hmm? Like, let her be. Oh, mo bẹ́ẹ̀ bọ́ ẹ̀gbọ́n mama jí fún.
Ẹ wò.
Let her shoot her shot. What's your own? Stop jàre, ó ti máa hà jù.
Ah, gbogbo ìtẹ́ tí ẹ ń sọ yẹn.
Ẹ já lọ, ẹ já lọ.
Gbogbo ìtẹ́ ń sọ yẹn bá mi. Ṣe rí lè ní? Màá make sure pé mo gba nọ́mbà bọ̀. Ó ṣe.
Let's go, man.
Ah, ó mọ̀ mi Kẹ́mi.
Ó ṣe.
Omo, I don't have time for you. Let me go step up to those guys. Wọ́n ti ń bọ̀ ọjọ́ ń ta sí wọn. Ṣé máa lọ àbó máa dúró?
Ẹ kò sí wàhálà. Èmi á ṣì máa rí still.
Má embarrass me.
In fact, mo máa lọ.
Má embarrass me.
Ẹni Ọlọ́run kò lè mú kan kò tí ì dá. Ọlọ́gbọ́n ayé ẹ rọra. Mo ní kó wá bá mi jẹun òdì mi lọ́wọ́ mú alágbára ayé.
Yeah, okay. You can get 5,000 for Oh.
Taking it.
Yes, my friend.
Hi, how are you?
Hello. How you doing?
How bitches doing? Hi.
My name is Mokulola Wellington.
Oh, really? Same Wellington family?
Yes. Yes, the same Wellington family.
Oh, nice to meet you.
Oh, pardon my manners. This is my friend.
Hi, friends. That's my friend too.
Hi. How you doing?
Yeah, I'm good. I'm good.
If you don't mind, can I have your number?
You want my number?
Oh, yes. Or if you want to get mine, that's fine.
I'll gladly oblige.
Oh, thank you.
What is your number?
240 557 2233.
240 557 2233. Cool.
Please make sure you give me a call. I'll be expecting your call.
Oh my God, are you joking? I'm calling you already.
Maybe we can even have a dinner tonight.
Ah, shit, kill me. What do you think?
Great.
I'm there, time and date.
Mm-hmm. Okay, no problem. I'll be waiting for your call.
Oh my God. Yeah, you guys are pretty. Thank you.
Thank you.
Thank you. Let's walk you guys on.
Oh, yes, we can go.
What can I say?
Báwo ló ṣe máa ń sọ̀rọ̀ báyìí? Ká tiẹ̀ gbà pé baby ti já mọ́ mi lọ́wọ́. She has made her choice, right? Ó sọ pé òun prefer. And you're lucky. Fine. But gbogbo ọ̀rọ̀ kóbókóbó kátàkátà tó ń sọ yẹn. Is it because her family's got money? Is that your main concern? Do you even care about this girl?
Ah, come on, bro. What are you saying? Ah, I love her now. In fact, I love all the girls in the world. Ah, but listen now, bro. Mo ń sọ owó táwọn people yìí ní fún àwọn family girl yẹn ní mad crazy money, bro. As I did for this life, I know this stupid. I'm not a stupid person, and you know it. Sure you feel me? So, as a sharp guy, this kind of opportunity, I no go ever pass am up. I didn't come to Lagos to count bridges now. I know, you know, say I know the door. I know the door. I know the door guy. I be sharp guy. And now, what sharp guy they do, I go do for this situation.
Nuisance ni ẹ, man.
Ah,
And let me tell you something, kò ṣe ojú ẹ̀. Ìgbà tó nà ríyan tó dáa tó rí báyìí. And she went for someone like you. So it's not your fault, it's my own fault.
yeah. Yeah, I don't die. Just lọ kí la gbé kí la jù sí. Ṣé e dey pain you ni?
Wow.
Ah, wait. Babe wey you like come meet me say she like me. Shey you want the beef me? Shey you want to follow me drag babe ni?
Ọ̀gbẹ́ni kó ṣì dànù.
Come now.
Wait, wait, no dey touch me, abeg. No dey touch me, I no like am.
Ṣé we no go we ebi pa èmi now? Ṣáà
Ebi ń pata ni. I got better places to be, yo. For real.
e dey pay you like this?
Kó ṣì dànù jàre.
Hey God, I don't die. This guy go kill me o.
Was the best ride ever. How caring. Fẹ́mi is so so caring.
Oh.
Ó mọ bó ṣe ń ṣe àpọ́nlé obìnrin. Ah, I'm in love already.
Oh my God. Wo, ṣùgbọ́n ẹ like ẹ tó yẹn ni.
Ah ah, yóò ṣe eré. Bóyá wà yẹn. Fẹ́mi can't do without me.
He's doing well, oh. I like that. Try it, try it.
Cynthia. Ah ah.
Cynthia now, a ti ń pè ẹ́ látàárọ̀. Gbogbo aṣọ láti try tán.
No.
Look at this one, tán now.
No.
Okay, wele, wele.
Èmi ṣàlàyé kaṣọ yìí ń tèmi.
Ní sùúrù, wele. Cynthia, wele now.
I don't like it. Kò tiẹ̀ dára rárá at all. Try something else. And Auntie Kemi, it won't hear now. Hmm? Show me they question your professional authority when you dey do makeup. Hmm?
Ó ti bẹ̀rẹ̀ nìyẹn.
Abeg, ṣọ́gbà ẹ̀ o.
Tí ẹ̀gbọ́n náà, Cynthia, ọ̀rọ̀ Fẹ́mi tí mo tiẹ̀ bá ẹ sọ. Ẹ́ kí ló feel lórí ẹ̀?
Femi, I mean, I don't have a particular opinion about him. I mean, you want to date him now, and from what me they see, you dey happy. The guy obviously they make you happy, and as long as say you dey happy girlfriend, me self dey happy for you. So you're an adult.
Try.
Àgbàlagbà ni ẹ́, you're alright.
Yeah. Wele.
Uh-uh.
Eléyìí kọ́.
Wele. Cynthia, wele.
Okay, let's try it.
All right, you do that. Mi ò tiẹ̀ mọ̀ nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ sí Cynthia. Ẹ́ gbogbo aṣọ ni ká ṣáà máa change.
Kò sí aṣọ tí yóò lè wọ̀ lọ sí dinner.
Eh?
Eléyìí ńkọ́?
Oh my God, don't even do that be rainbow. It's very ugly.
See, as long as you're comfortable with it, you can wear anything. That's my own perspective about this.
Comfort for the kind of outing?
So, as long as you wear what you're comfortable with.
No.
Kò sí nǹkan tí yóò lè wọ̀ lọ fún dinner. That's just my own opinion.
Ìgbà tí wọ́n ṣe clown, mo fẹ́ wọ rainbow.
Oya, oya, jáde, jáde, jáde. Time kan ti lọ.
Yeah, mo ti ń bọ̀. Okay.
Ṣé.
Madam, ilé wa ń kọ́ báyìí o.
Now this is perfect for your outing.
Hey! At last. Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Make sure pé red shoes ló wọ̀ pẹ̀lú ẹ̀ o.
Really, red shoes.
And pack your hair up.
Oh.
Má wọ accessory o.
So, àwa jẹ red shoes and red bag.
Wow.
Red shoes.
All right, mo ti gbọ́.
Ó mọ nǹkan tí wàá ṣe. Ṣá lọ wẹ̀ jẹ́ wàá ṣe makeup fún ẹ.
Ọ̀rẹ́ mi. Wo Fẹ́mi àti màá dúró dé mi ẹni tí ó sọ̀rọ̀.
Ó yá lọ. Gẹ̀yẹ́ tí yóò fẹ́. Ah! Èmi ń sọ̀rọ̀ látẹ̀kùn, wọ́n ṣà ń tẹ fóònù. Kí ló ń ṣe? Ta ló ń send a message?
Wo Lára, ṣáà rọra fi Àbíkẹ́ sílẹ̀. She's so incompetent, I can't deal with her no more. Jẹ́ kó ra mo bá tiẹ̀ lọ.
Sister, ẹ má bínú. Ẹ má bínú sí i. Tẹ bá rí Àbíkẹ́, ẹ má káàánú ẹ̀. Èmi náà warn ẹ o. Mo kìlọ̀ fún pé ó need àti máa update, kó máa upgrade style ẹ̀. Kó ń ṣe gbogbo àwọn old school tó dẹ̀ ìdúró jókòó tì yẹn. Kò ní gbọ́ ni bọ̀, àǹtí mi, ẹ bá mi ṣàánú ẹ̀.
Aléyìn ò wà creative, kò tiẹ̀ lè change. One way traffic ni bó ṣe wà yẹn. Ẹ̀ tó yẹ pé ní last week nílẹ̀ náà bí báyìí ó sì wà ń bí. Mo dẹ̀ fún ní àwọn specific instructions kan. Ṣùgbọ́n pé lady yìí kò ṣe tí mo ní kó ṣe ṣá. Nígbà tó máa fi kó ẹrù mi dé, mo ní èmi ní fẹ́ wà àwọn eléyìí. Àwọn last season fashion, mo ní èmi ni màá fi eléyìí sọ́rùn tèmi, Ọlọ́run ò ní jẹ́. Ṣó tiẹ̀ fẹ́ gbọ́? Ṣé àyẹ̀kọ́ tó máa bá tiẹ̀ lọ? Èmi tiẹ̀ ti contact ẹlòmíì báyìí. Denike Fashions. Òun ló máa take care wardrobe yẹn henceforth. So kábíkẹ́ kó darí ọjà tiẹ̀ síwájú. Kó làwọn àwọn tó máa bá rán style tó rán fún.
Sister, ẹ̀yin náà ti wá, ẹ ti má dáńtì gan, ẹ ti.
Àbí nà.
Hi, Mom. Hi, Sister Lara.
Pẹ̀lú ọkọ mi.
Ṣé wàá okay?
Èmi ni ayé àǹtí Lára. Mo pé
Yes, ma'am.
jọ ìgbà wo ni ogún rìn láyé àwọ̀ tó yẹ pé mo yìí ń nu ìgbẹ́ ń díẹ̀ lọ́jọ́ òní?
Àwọn mà ti di sísì.
Uh-uh. Aunty Lara, ẹ̀yin ò tiẹ̀ kí ń dúró lórí present tense. Àwọn past tense, àwọn story, old school story yẹn lẹ́yìn máa ń sọ tí yín.
Okay, má bínú, má bínú.
Ẹ má worry sí ẹ tó di grandma fáwọn ọmọ mi. Yes.
Ẹ tiẹ̀ wá dùn. Ọmọkùnrin tí mò ń rí tẹjọ́ hang around yẹn, who is he?
Guy? Wá, àbó ti lóyún ni.
No, ìgbà tó sọ pé mi ní pẹ́ di grandma, mo ní ìbéèrè ni.
Ọ̀ Àǹtí Lára, ẹ tí ẹ jẹ́ ń sọ̀rọ̀ náà, ẹ kò sọ pé ṣé mo ti lóyún ni.
Ọ̀dà sọ̀rọ̀, má bínú.
So mommy, ẹ notice bọ̀bọ̀ yẹn àbí? All right, boyfriend mi ni. His name is Femi.
Mopelola, you know my views on boyfriend. Anyway, at your age, if it is serious, then I need to meet him.
Mommy, it's kind of serious, but ẹ má worry, màá mú wálé wá fi mọ̀ yín.
Oh, better.
Oh, better.
Ah.
Oh, better, my baby, Mopelola. But màá make sure pé bọ̀bọ́ yẹn mọ̀ pé mi ni mo nu ìgbẹ́ ìdí ẹ̀. Má bínú.
No, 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 no.
No, my big baby. My big, my big baby.
Auntie Lara, I'm not a big girl now. Mi ń ṣe mo pé lọ́la gbà yẹn tí mo ń rán lẹ́lẹ́ mọ́ now.
Right. Yeah, my big baby now.
All right. Okay, mommy, mo fẹ́ lọ bá Cynthia lé o.
Okay.
Torí a fẹ́ sá lọ ṣe news wa, ó ti ń dúró dè mí.
Okay.
Okay, see you later, mommy. See you later, Auntie Lara.
Have fun, baby.
Bye.
Drive with care.
All right.
Oh my God.
Ah.
She's such a big girl. How I wish Uncle Funsho is alive. He'll be so proud of her.
Olufunsho Wellington, my darling husband. I miss him so much.
We're not ready for this. It's not time yet. Surely everything do about my life, I need to plan it properly. Hmm? That's the reason.
Jọ torí Ọlọ́run. Kí ni problem ẹ gangan gangan? Ṣé kò sówó ńlẹ̀ ni tí mo lè fi tọ́mọ ni àbí? Because I don't really understand you. I thought you said we were meant for each other. Kí wá ní point wẹ́ pé màmá ṣe oyún every time? Oyún ti jẹ́lẹ̀ kẹta báyìí sìn, ó dẹ̀ mọ̀ wípé mi ò lè lọ sọ́dọ̀ family doctor wa mọ́ láti lọ ṣe oyún yìí. Wọ́n èmi ò lè ṣe oyún eléyìí o, mi ò ní ṣe.
Listen, what are you telling me, self? Ṣé èmi ìgbà tí à ń ṣe ṣé èmi nìkan ló ń dùn mọ́ ni? Ṣé bó ṣe ń dùn mọ́ àwọn méjèèjì ni? Mama, you're a modern day woman now. Ṣé na me go dey tell you say make you go use birth control pills? Ah, ọmọ wọn tó ń ṣe now. Ìwọ ò ṣe wò pé àwọn dem make it look bí pé criminal ni mí pé mo fún ẹ lóyún. Ṣé oyún kọ́ ni normal oyún? Ah, oyún tá à ń sọ yìí náà kọ́ ni, ó dẹ̀ fẹ́ sọ́ di tèmi. Alright, calm down now.
Babe, ó mọ̀ pé pills yìí kò bá mi lára mu, right? Torí ẹ̀ ni mo ṣe kí n lò. But as for this one, oh hell no, mi ò lè ṣe mọ́ mo sọ yẹn.
Babe, you calm down, calm down, calm down. Ah, you know they try to understand wetin I dey tell you. Look at me. Wo mi, ojúlọ̀rọ̀ wà. Nǹkan tí mò ń sọ fún ẹ sìn ni pé, how would your mother feel if you had a baby out of or got pregnant out of wedlock? It doesn't make any sense. She'll be so embarrassed. Even me, I don't know how we'll fix her. That's what I'm saying. We'll do everything at the right time. She sent her ní ilé ayé.
Yeah, that's true. Òótọ́ ló sọ. Tí n bá gbóyún wálé ńsìn, wọ́n sí wọ́n máa bínú. That's true, but I don't want to abort this again.
I know. Last time, I swear. I beg. Now I go to withdraw. I promise.
Are you sure?
I go withdraw.
This will be the last time.
I will withdraw. Let's do one now. I withdraw.
Which one again? Leave me alone, Joe.
I do like like
Leave me. Leave me. I'm not doing anything.
Ṣé torí chicken change tí mo bèrè lọ́wọ́ ẹ̀ ló ṣe sọ̀rọ̀ sí mi anyhow?
No, no, no. Mo kàn fẹ́ kó understand mi ni. Mi ò mean láti sọ̀rọ̀ bẹ́ẹ̀ sí. Mi ò tiẹ̀ sọ̀rọ̀ sí ẹ now.
Oh wow. So orí mi ò pé.
Oh God.
Èmi ni mi mọ nǹkan tó èmi, okay, I'm stupid. I'm a stupid man. Me in the sense.
Baby, mi ò sọ pé stupid. Mi ò dẹ̀ sọ pé orí ò pé. But ó kàn sound bákan ni. Ìjẹta mo ṣe fún ẹ ní 5K. Ilé ọtí ẹ̀ títa sí etí mo fún ẹ náà. Ní ìlú tó ń ṣe ń béèrè owó lọ́wọ́ mi, ó sound somehow. Mo ṣe.
So on ṣe account. Ha, ìwọ girlfriend mi. Ṣó yẹ ìwọ òun kà sí mi lọ́fun? Òun kà sí mi lọ́fun àbí? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Dúró ná, tí bá fẹ́ ẹ tán, so ó máa máa gùn mí gàràgàrà nìyẹn o. Wàá máa tẹ̀ mí lójúmọ́lẹ̀.
Sorry, baby. Ẹ ní sùúrù, just calm down. Gbogbo nǹkan tí mo ní náà, orúkọ ẹ náà ló sì máa padà wá. Ẹ Okay, ṣọmọ kan kó bá lè mọ̀ pé owó yìí ò kì í ṣe headache, kò tiẹ̀ kì í ṣe problem, ẹ máa fún ẹ lówó yẹn.
Yọ̀ ń gbọ́rọ̀ jàre, gbogbo nǹkan tó ń sọ yẹn, ojú tó bá máa bá ní alẹ́ kan tààrọ̀ ṣe pé ìwà ẹ̀ ò wá èèyàn tó jẹ́ pé ó mú ìwà mọ̀ mi feel safe pẹ̀lú ẹ̀ gan, cause any small thing tẹ́mi bá ní mo máa ń jẹ́ kó but wà á kàn máa sọ̀rọ̀ bíi pé ah, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà.
Okay, jẹ́ n fi.
I no want.
Ṣé kí n bẹ́ẹ̀ transfer? Okay, I will double it.
Ìwọ ló mọ ó ṣàlàkà nọ́mbà ọkọ tó wá wẹ̀ kò ṣe, mi ò béèrè, mi ò béèrè lọ́wọ́ ẹ̀, wọ́n ló tó bá send ẹ̀, wọ́n ló wù ẹ̀ kó send ẹ̀.
Ó yọ̀ ní, okay.
O àwọn ò lè ká mú nǹkan tó ń kọ́lẹ̀ o. So anything tó bá fún mi, mi ò bí ò fẹ́ o, mi ò lè béèrè mi ò bó ṣe wà because kò ṣọjọ́ làwọn máa sọ̀rọ̀ wá ní ẹ̀kíní kan, mi ò fẹ́. Honestly, I say I don't want, I don't want, see, I don't want, mi ti ẹ̀ fẹ́ mọ́ gan tó tọ́jú tọ́jú tó tọ́ mi fẹ́ mọ́.
Baby, o lè sọ pé ò fẹ́ mọ́ náà. Ah ah. Sọ pé máa fi ṣọwọ́ mẹ́ta fún ẹ náà. Ó yá náà, rẹ́ mi náà.
Right or wrong.
Smile for me now.
Mo mọ̀ kọkàn mi fẹ́ bá ẹ gbé, màá gbọ́ ohunkóhun tó bá sọ. Ohun ọkàn rẹ fẹ́ máa bá ẹ ṣe. Ohun ayé ń rí mi ò rí. The only thing I see is how I feel.
Mi ò gbọ́. Kí ló ń sọ yẹn?
Ohun wọ́n ń sọ mi ò gbọ́.
Mo gbé mo pé lọ́la lọ clinic ni. Ọmọ asáyé lọ lóyún kan ní.
Oyún.
Ọmọ ọmọ ìwà ẹ̀. Gbogbo ọrùn mi dùn mí, ó rẹ̀ mí. Ní láti wá ibìkan tó ti máa tẹ gbogbo ọrùn mi sáwọn.
Fẹ́mi, kí ni problem ẹ̀? Oyún ẹlẹ́kẹ̀lò. Like, honestly, this is pure wickedness. Tó bá lọ́mọ ìfẹ́ dé, jẹ́ kó bá tiẹ̀ lọ. For real.
Bro, are you joking with me right now? Please, I don't understand. Wá, kí ló dé tó gbé ọ̀rọ̀ Mopélọ́lá sórí bíi pé láìfẹ́? Ṣó mad ni? Dúró náà, ṣó, are you liking my babe? Please, I beg, I beg, I beg. No, the fuck anything we got to do with me, I beg, no, I beg. She don't choose me. She don't be. I beg, I beg.
Fẹ́mi.
Forget am.
Fẹ́mi.
Fẹ́mi waiting.
Èmi.
You Ta aṣọ, I beg, no dey follow me.
Èmi Fẹ́mi. Èmi Fẹ́mi.
Alaye jókòó jọ.
Wow.
Who's there? Oh my God, look at you.
Hi.
Oh, baby.
I missed you.
Oh, I missed you too.
Wow.
So beautiful.
Thank you.
Wow.
Hi.
Wow.
Did I do something wrong?
Nah, he's got family problems.
Wọ́n gbé chicken drumstick wá mà, chicken breast nìkan ló gbé wá mà.
But kí ló dé? I gave him the list of everything I want. Kí wá ló ṣẹlẹ̀? Put a call across to him.
Okay.
Yes, ma'am.
Oh, you done?
Yeah, we're done with the routine maintenance.
Okay.
Gbogbo àwọn security system yẹn àti upgrade fún yín ma. The cameras and your landlines, everything that you update the digital recorder. So here's the code.
Good.
And your bill will be mailed to you.
All right.
Nice day, ma'am.
Okay, thank you very much. Thank you.
Wọ́n gbé call ma.
Kò gbé call. Kò burú. First thing tomorrow morning, wàá lọ sí store wọn. Wàá lọ gbé chicken breast yẹn wá fún mi. Mo ní ìdẹ̀ nínú ilé yìí láàárọ̀.
Okay.
Mo pé lọ́la ńkọ́?
Wọn ò tí dé mà.
Kò tí ì wọnú ilé wa.
You have a very beautiful house.
Thank you.
Fẹ́mi, ó tiẹ̀ tí ò rí kankan. Wait till I show you around.
So, Fẹ́mi, iṣẹ́ wo ló sọ pé ò ń ṣe yẹn náà?
Mommy, mi rò bí èmi àti yín ti ní discussion kankan tó jọ mọ́ ọ̀rọ̀ iṣẹ́ látìgbà tí mo ti dé. We've been talking about other things, ma.
But I obviously asked the question.
Mo níṣẹ́ wo ló ń ṣe?
Oh, okay, ma. I'm actually a website builder. I also develop apps for people.
So you have a company of your own or you work for someone?
Not really. I'm a freelancer. I go to places.
Mm. Does that mean you are self-employed?
You could.
Mommy, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Fẹ́mi níṣẹ́ gidi lọ́wọ́ o. And as a matter of fact, bó ṣe wà yẹn, ó wà so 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 talented.
Mopelola, Will you please allow the gentleman speak for himself?
Yes, mommy. All right, mommy.
Well, ma, you could put me in the category of the self-employed.
It's okay. Nice meeting you.
Thank you, ma.
Mope, entertain your guest.
All right, mommy.
You guys will have to excuse me now. I need to attend to one or two things.
Yes, ma'am.
Thank you, mommy. Yes. Ah, baby, oh, mom sì like ẹ gan.
I don't think so. I didn't get that vibe from her.
Sori, tí mom sì ò bá like ẹ, mo mọ ìyá tí mo ní, wọ́n máa ti lé ẹ jáde ni. Wọ́n like ẹ, ah, torí ẹ ló ṣe ń jókòó síbí. Díẹ̀ fi gbogbo lé wọ̀n ẹ̀. Let me show you around. Let me show you around. Let me show you around.
Ìfẹ́ bí àdánwò. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ gbóná. Oh, ìfẹ́ gbóná. Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Ìfẹ́.
Mopelola.
Yes, mom.
Ẹ bọ̀, kí ló ṣe é tó létí tó kì í fi ń gbọ́ràn náà?
Mommy, kí ni mo ṣe?
How many times did I tell you pé tó bá ti ń jẹun, má máa fiddle pẹ̀lú fóònù ẹ̀?
Mommy, ẹ mọ̀ pé mo need láti reply àwọn mails kan now. Àti pé fóònù yìí gan sef mi ti understand ẹ lẹ́jọ́ mẹ́ta yìí. Ó kàn kú kàn jí ni.
Then in that case, you take it to the store kó lọ change ẹ̀. Wọ́n á fún ẹ ní another phone. Ṣebí lè ṣáà ní insurance?
Yes, mom, ó ní insurance. Màá lọ sí Apple Store lọ́la. Màá lọ change ẹ̀. Oh, Fẹ́mi darling. Oh, baby, mo ti expect call later. Mommy, excuse me.
Òní tèmi ti dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kó máa wù mí, èyí tí ó wù mí kó máa pa mí. Ìfẹ́ má dà mí.
Bó tẹ̀ ṣe ṣe bí mo ṣe wà bíi pé art mi báyìí ó ti pro láyà mi bí mo ṣe miss ẹ̀ tó. Yeah, I missed you so, so much, baby. Hello? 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 Oh, damn it. Fóònù mi ti kú. Oh, mo fi charger mi sílẹ̀, charger mi sílẹ̀.
Ìfẹ́ gbóná, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Òní tèmi ti dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kó máa wù mí, èyí tí ó wù mí kó máa pa mí. Ìfẹ́ má dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó wù mí kó má pa mí, èyí tí ó pa mí kó má wù mí. Ìfẹ́ má dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Olójú kòkòrò ọkùnrin aláìní ìtẹ́lọ́rùn. Ojú ẹ̀ lójú rí. Oh, your game is over.
Ah, young man, what are you doing in my house? What are you doing here?
I'm sorry, ma. I just came to take Mopelola and just hang with her. I know you came at your
Hey, kí ló sọ lẹ́nu tí ó dùn? Ó wá gbọ́mọ mi jáde. Look here, read my lips. The next time tí wàá tún rí ẹnu ilé, wàhálà ló ń wá. Let today be the last time tí màá rẹ́sẹ̀ ń bí báyìí. Now get out.
I don't understand.
Jáde kúrò nílé mi, I don't want to see you here no more. The next time I see you here, I'm going to call the cops on you. O ti gbọ́ àbò down. Get out.
Ọ̀lẹ́dàánú olè.
Mọ́mí, kí ni gbogbo eléyìí náà?
Tí bá fi ọwọ́ òsì gba ẹ lẹ́nu, gbogbo yín ẹ̀ máa dà sílẹ̀ nísinsìnyí ni.
Kí ló ṣe fún yín? Fẹ́mi ò ṣàṣe kankan fún yín. Fẹ́mi.
To climb. The plane has been burning for close to 3 minutes. It could explode at any moment.
The Arapahoe County Sheriff's Office says a midair crash was reported at 10:25 a.m. A single-engine plane and a key lime airplane collided.
Àǹtí mo pé ẹ̀ẹ́dẹ̀ dákun, ẹ̀ tiẹ̀ try kẹ́ tiẹ̀ fi nǹkan díẹ̀ sínú ẹ́ má ṣe ra yín léṣe. Ẹ wo, ẹ̀yin ṣe máa lọ ti yín.
Hello, auntie. Auntie dé. Okay, I want follow up. Okay, ma.
Ṣó fẹ́ ṣe rẹ̀ léṣe ni? Ó yá, dìde kó jẹun, dìde, dìde. Kí ló ń wí?
She talk say she don reach.
Ó better o.
Mo pé. Oh.
Mo pé Lọ́lá. Ẹ kí ló ṣẹlẹ̀? Kí ló dé tó ń ṣe báyìí? Ó fẹ́ para ẹ sí mi lọ́rùn ni. Tó dé mọ̀ pé wọ́n nìkan ló kù mí kù. Ó dìde, dìde, dìde. Dìde ńlẹ̀. Ah, dìde, oúnjẹ náà dà. Ah, ikú dọ̀rọ̀ sísá. Mo pé ikú má dọ̀rọ̀ o. Tó yẹ kẹ́yìn tó máa sunkún, tó yẹ kẹ́ máa rẹ̀ lẹ́kún. Ẹ máa gbà mí, ṣe máa máa lọ lé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Fẹ́mi, ṣé o mọ̀ pé orí òun ò ní ronú kankan rárá rárá àtọ́? Kí ló ń ṣe?
Bro, what do you want? What do you want? Kí ló ṣẹlẹ̀? Kí ló pariwo fún sìn? O kò já wọlé, ò pariwo. Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀? Okay, kí ló dé?
Fẹ́mi, are you thinking at all? Ìyá girlfriend ẹ ṣẹ̀ṣẹ̀ kú. Thinking I would even see you to go visit her. And you here having sex, not just sex, having sex in the kitchen, doggy style.
Let me ask you a question. Are you mad? Are you crazy? Ṣé torí mo ti ń wẹ̀ láti jọ, ẹ jẹ́ kó rí ẹ dàrú bọ̀bọ̀, ẹ jẹ́ kó rí ẹ kó dàrú. Má ever dá sọ́rọ̀ èmi àti girlfriend mi mọ́ àbí family àbí anything tó bá jẹ́. Like, má ever ever. So mad ni kí ló ṣe, man? What's your damn business with my life? Don't get involved. Don't get involved. Don't wow me.
Wow. Don't get involved.
Yes.
Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé ẹranko ní.
Oh, get it.
Alátiṣe ló dẹ̀ máa mà ti sáré.
Àti ṣe òṣìwò ló ń sọ. Fuck her.
Hey. Babe. Let's continue what we started.
How far now? I know, man.
You know, I was enjoying it. You was enjoying me.
Yeah, I'm good. I'm good. You gotta go.
Come on, you're playing too much. Come on.
You gotta go.
Why? Why? We're just enjoying each other. Come on.
Come on, man. You gotta
Why? Calm down.
What's your damn bag?
What's wrong with you? Come on, you're joking, right?
You gotta go.
Femi!
You gotta go, man.
Seriously?
Come on, man. Get out.
I'm here.
Oh. Báwo ni?
Fine, mo okay.
It's so sad. May the soul of the departed rest in perfect peace.
Amen. Do have a seat.
Thank you. Báwo ló dẹ̀ ṣe ń cope?
I'm coping. Taking a day at a time.
I really do hate seeing you like this, honestly.
Fẹ́mi ńkọ́? Mo rò pé ẹjọ́ máa wà ní. A kò jọ ń sọ̀rọ̀ lórí fóònù. Ó yẹ kó ti yọjú sí mi.
Fẹ́mi. Fẹ́mi ṣá. Well, ó ṣáà mọ bí iṣẹ́ ọkọ ẹ̀ ṣe máa ń rí.
Oh,
Tó bá ti gba iṣẹ́ báyìí, ó máa ń busy tán ni. But I'm definitely sure it will come around. It will.
Okay, thank you so much. I really appreciate your coming.
Listen, you're welcome anytime. Anytime.
So what can I offer you?
No, I'm actually good.
All right. Kẹ́mi, o rí aṣọ mi, o rí star mi.
Oh, they were okay.
Cynthia. Hey, baby. How you doing? Oh, I'm fine.
How are you?
Uh-uh. But kí ló wá ṣẹlẹ̀ àwọn lágbà tí mo sì ti kú o, wá wá ṣẹ̀ṣẹ̀ wá wá ń sìn.
Má bínú.
Fúnra mi tiẹ̀ bínú, mi tiẹ̀ lè bínú sí ẹ. Ẹ́ mo miss ẹ. Oh, díẹ̀ sẹ́yìn bẹ́ẹ̀ gẹ́tì nǹkan fún mi.
Ọ̀gá o, Uncle Fẹ́mi.
Ìpínjọ́ mẹ́ta.
Mo ẹ má bínú jẹ́ ààrẹ Ọlọ́run. Mo busy ni.
Ọwọ́ yìí máa nice.
Ìwọ kí ló ṣe bẹ́ẹ̀ yẹn? Bá mi gbé drink tó wà bẹ́ẹ̀ yẹn wá. Ẹ fi sínú tray. Ẹ ṣe máa ṣe nìyẹn, I don't understand. Okay, ó yẹ gbé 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 tẹ̀lé mi.
Oh my God. Oh my God. Yes. Say yes. Say yes. Yes.
Yes. Feel right or wrong. But mo mọ̀ pọkàn mi fẹ́ bá ẹ gbé. Màá gbọ́ ohunkóhun tó bá sọ. Ohun ọkàn rẹ fẹ́ máa bá ẹ ṣe. Ohun ayé ń rí mi ò rí. The only thing I see is how I feel. Ohun wọn ń sọ mi ò gbọ́. All that's in my head is this voice of yours. Ohun tí ó pa mí kò máa wù mí. Èyí tí ó wù mí kò máa pa mí. Ìfẹ́ má dá mi sádánwò. Ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kò máa wù mí o. Èyí tí ó wù mí kò máa pa mí. Ìfẹ́ má dá mi sádánwò. Ẹ̀mí mi ò gbé.
Ẹ bá pè mí kí n wá bá yín mú drink sir. Ẹ ní láti wá sí kitchen fúnra yín. Iṣẹ́ tí wọ́n gbà fún mi sir.
Ah, kí ló ṣẹlẹ̀? Kí lè fẹ́? Kí ló dé?
A máa assist yín, ọ̀gá. Anything tẹ́ bá fẹ́ sọ fún wa.
Ìyá, but ẹ mọ̀ ìwé mi rọ lọ́wọ́, mi lè rọ lẹ́sẹ̀. Kò sí nǹkan kan tó ṣe mí o, mo wà okay. Okay, níbẹ̀ yẹn mo kàn sí fẹ́ mú drink nínú fridge, so kò sí problem.
Nǹkan tí mo sọ kọ́ nìyẹn, iṣẹ́ tí wọ́n.
Bẹ́ẹ̀ni wèrè sáhè, kí ló ṣẹlẹ̀ gangan náà? Tí ìwọ Bọ́lá ìṣọ́mọ ẹ̀kọ́, mo ti sọ fún ẹ, mo ti sọ fún ẹ severally. Kí ló dé? Kí lẹ fẹ́ lọ́wọ́ mi? Kí lẹ fẹ́? Kí lẹ fẹ́ tó yẹ pé ibi tí bá ń lọ báyìí ẹ̀yin màá máa rí everywhere? Kí ló dé? Kí ló dé àtàṣọ blue òfò tẹ wọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí lẹ fẹ́ náà? Ṣé ẹ máa gbé?
Baby, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ níbí báyìí?
A ṣe kọ́kọ́, madam.
I understand.
A kò fẹ́ help wọn ni.
Ó ti yé mi. Aisha, Bọ́lá, ẹ̀yin wọlé lọ.
Kì í mà. Ọ̀gá, ẹ má bínú sir.
Ẹ má worry.
Ẹ má bínú, madam.
Ẹ má worry, máa take care.
Ah, ọmọ, mi sọ fún ẹ, mi lè bá wọn bèbí ìgbélé sẹ, mi lè bá wọn gbélé sẹ kú. Ṣé normal life tó feel pé mi máa live rè? Ó máa sack wọn, ó máa sack wọn. Just a reason tó fi máa sack fún ẹ. Everybody tó máa ń sọ̀rọ̀ nípa marriage, wọ́n máa sọ fún ẹ pé don't bring baggage into marriage. You have brought baggage into marriage.
That's what I'm telling you. You have to sack these people. They are disturbing my life.
Bíbí, ní sùúrù now. Ó sọ pé kí n sack gardener. Mo mú yẹn, mo lé yẹn lọ. Ó ní kí n sack driver méjèèjì tí mọ̀mísí filẹ̀ fún mi. Mo tún mu, mo tún lé wọn lọ. Jeff tó tún bá wa dáná ń bí, ó ní ìhò tí ẹ fẹ́ rí yẹn rárá rárá. Mo dẹ̀ gbọ́ràn sí ẹ lẹ́nu, mo mú, mo lé lọ. Nísìn, Bọ́lá àti Aisha tó dẹ̀ wá ń sọ yìí, wọ́n ti di family mi. Bí egungun ẹja ni kò ṣe kúrò, mi ò lè yọ wọ́n.
Wọ́n ti di family tiẹ̀. I'm not a stupid man. I'm not a stupid man. I might be looking at you and be acting because I have God in my heart. But just because I have God in my heart doesn't mean you can treat me and I don't know what's going on. I know many, many things. I know. Before we married, you told me that everything will be in my name. I'm not saying it for anything. It doesn't mean anything to me. It's a matter of policy. Because o fẹ́ wà ní position tó máa gàba lórí mi, tó máa máa fún mi ní nǹkan tí màá máa jẹ, kò dẹ̀ lè work.
Rárá, mi ò tó láti gàba lé ẹ lórí. Má dẹ̀ worry nípa ti properties tó sọ yìí. Ah ah, nǹkan tí bá ní ìwọ náà ló ní.
Má worry, má worry, kò sí wàhálà.
Ní sùúrù tó wáyé pé nípa property ọkọ mi jọ.
Fi mí lẹ̀, má worry. Àní fi mí lẹ̀. Ẹjọ́ ẹjọ́ náà, kí ẹ̀ ṣe náà?
Mo fẹ́ serve yín ni sà.
Ẹjọ́ láti jọ ṣé mi ti express feelings mi fún yín pé bí láìkẹ́ máa ṣe ṣé ẹ mọ bẹ́ẹ̀ máa ṣé orí bẹ́ẹ̀ ń ṣe yẹn gangan ló máa irritate mi. Kí lè ṣe báyìí tẹ́ ṣe èèwọ̀ lọ kí lè kúrú tẹ̀ gbà fún. Ẹ tó kókó ẹ kúrò bíbá ìjà rẹ̀ kí ló kúrò súnmọ́ ẹ̀yìn kí ni.
Má bínú. Jẹ́ kí n serve ẹ̀ fún ọ.
Please, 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 just let me eat my food in peace. I beg you, in Jesus' name. I'm begging you, please. Don't stress me.
Let me serve it now. Ṣáà ti lé wọn lọ, jẹ́ n bẹ́ẹ̀ serve ẹ̀.
Ṣó yẹ kán dé lẹ́ẹ̀mẹrin? Lọ́bẹ̀ láti kitchen wá bíbà ẹ dé lẹ́ẹ̀mẹrin. Wájú stress tí mo fi ṣe kínní. Ọjọ́ kọ́kọ́ ra gẹ́ngẹ́rẹ́ síbẹ̀ kí n máa kọ move ẹ̀. Common sense, common sense, common sense. I don't know what they are doing here. They are just stressing me out. Their existence is stressful. Ọkùnrin kúrò wọn máa lọ. Kí ló ń kúrú lọ́ǹgà fún? Ó disturb me. Ọlọ́run gbọ́. Wọ́n gbé gbogbo ẹ̀wà wọn gbómi ṣan. Me, I don't stress me now.
Jẹ́ n bẹ́ẹ̀ ṣe baby.
Ṣó yẹ kán wrap ẹ̀ lẹ́ẹ̀mejì? Iyán tẹ̀ ṣẹ̀ṣẹ̀ wrap bẹ́ẹ̀ bí lẹ̀ ń gbé bọ̀. Ṣé wọ́n ronú pé stress ni? Stress ni láti ṣí iyán méjì sínú abọ́.
Baby, wọn ò fẹ́ kí yàn tutù lọ ṣe bẹ́ẹ̀.
Kò sí wàhálà.
Kí ló tún ṣẹlẹ̀ báyìí?
O supervise oúnjẹ nígbà tó ń ṣe ni.
Mo wọ̀n nígbà tí wọ́n ń ṣe àti pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa ṣe oúnjẹ, ọmọdé mò ń jẹ sí i.
Taste it. Taste it. Taste it. Taste it now.
Ah, mo ti gbà máa taste. Ọbẹ̀ yìí dùn, kò sí nǹkan tó ṣe ọbẹ̀ yìí. Ó wà okay. Ẹja panla ló wà ń bẹ̀ yìí. Pọ̀nmọ́ dẹ̀ ló wà ń bẹ̀ yìí. In fact, ọwọ́ ló fi wí ata yẹn bí mo ṣe ń wò yìí.
Ẹja panla ló wà ń bẹ̀. Pọ̀nmọ́ ló wà ń bẹ̀. Ọwọ́ ló fi yí ata ló wà ń bẹ̀. Ọmọ, wọ́n máa ti get me o. Wọ́n máa get me o. Kò lè yẹ kán get me torí mi ṣe èèyàn bẹ́ẹ̀. Kí ló mean? Kí ló mean? Ṣé so ọbẹ̀ tí wọ́n jẹ ṣé fẹ́ pa mí ni? Ṣé fẹ́ poison mi ni? Ṣé o mọ̀ pé ewé green tí mò ń wò yẹn, ewé tó kì í sè fún yàn jẹ ni? Ewé tó kì í sè fún yàn. Ok. Kí lorúkọ àwọn gbèrè méjì yẹn náà? Kí lorúkọ àwọn pípọ̀? Kí ló ṣe léyìí sí? Kí ló jọ fẹ́ fọ́ tébù ni? Bọ́lá! Aisha!
Sá.
Ẹ bọ́ síbi rẹ̀. Which one of you nincompoops made this food?
Ṣé ọbẹ̀ sá?
Kò ní dá fáwọn ẹ̀gbọ́n ẹ̀, Ọlọ́run. Ah, ọbẹ̀ kí ni ẹ bá ní? Which one of you made the meal?
Bọ́lá ni sá.
Èmi ni sir.
You're an idiot. And I don't blame you. I blame you. Because I do not understand why you shut up when I'm speaking. I do not understand why you as my wife cannot make my meals. You have to leave it to ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀.
Ọmọ ọ̀dọ̀ ló jẹ́ kó máa ṣe oúnjẹ mi torí tábàdẹ̀ sọ sí wa pé ẹ wọ́n tẹ̀ because you can't cook. You cannot cook. And you're making these fools cook me poison. Listen, I don't have anything to say to you people. You cannot ruin my appetite. I'm going to go out and find good food to eat. If I come back and I see you two people, I will find a way for you to die or disappear.
Baby, o need láti ṣe léyìí.
I'll show you. Do you know how long we've been waiting for this lawyer of yours to come? 15 minutes. More than the time he said he was going to arrive. Ṣé tó bá jẹ́ court ló ń lọ, ṣó máa pẹ́ débẹ̀ just because he knows you're a long-time client and he's a fraud. Now, ó mọ ọwọ́ tó ń bí mi nú. Òun jẹ́ kí n feel bákan bákan nípa gbogbo ọ̀rọ̀ transfers of property because that was our agreement in the first place. Not for any reason, because mo sọ fún ẹ pé èmi, I'm a very egotistic person. My wife cannot have more than me. It is your money. But all we are saying is, as the head of this family, it's supposed to be in my name. It's an embarrassment to my ego.
Baby, o ò lè sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Bóyá traffic ló hold lọ́ọ̀yà yìí. And besides, o ò súnmọ́ mi lágbàtà tí jọ ṣe wedding. O ò lè ṣàánú mi.
So nínú gbogbo nǹkan tí mò ń bá ẹ sọ látàárọ̀, you placed sex before me. You placed sex before my ego. You placed sex before my future and my destiny. What kind of sex? So to you, sex is more important. Sex! Sex!
Lọ́ọ̀yà Bọ́jí, ẹ káàsán.
Sorry, Mr.
Mopolola.
Ẹ káàsán sọ.
Oh, Mr.
Ṣé wàá okay?
Femi.
Ẹ wá jókòó.
Is the bell not working anymore?
I just saw that your door was open. I just came in.
You let yourself in.
You was expecting me.
Sit down. All right.
Man, I was just wondering why we have a very urgent meeting today.
Bẹ́ẹ̀ ni tòótọ́ mo pè yín and mo pè yín fún nǹkan tó wà very very important ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, gbogbo properties tí mọ̀mísí mi fi sí nkí ẹ̀yin, ẹ jọ̀ọ́ ẹ má bá mi transfer gbogbo ẹ̀ sí orúkọ ọkọ mi. Mi ò fẹ́ anything tó jẹ́ tó máa tiẹ̀ kárí orúkọ mi. Mi ò fẹ́ rárá, ẹ kò bá mi gbé gbogbo ẹ̀, ẹ kò bá mi gbé fún ọkọ mi.
But Momsi had some stipulations she won't leave behind because the people won't pass on.
Ẹ wò, ẹ break gbogbo everything. Tí èmi ṣáà ní wípé ẹ jẹ́ kí gbogbo ogún yẹn kó jẹ́ ti ọkọ mi.
That's gonna be very tough because Momsi ló ní power of attorney and she passed it on to you. And I don't think you can just change the whole procedure and all the lay down rules about it, you know?
Lawyer, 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 Mr. Lawyer. I know they call you a lawyer, but to me, you're a fraud. You're a fraud. What are you telling me? I knew you were going to come here with some slick, slick style of talking because what is something you want to borrow about people here? Wọ́n kàn gbà yín láti join ni. This is a quack lawyer. This is a quack lawyer. How can you tell me that there's a law that stipulates that somebody cannot take something from... What do you mean? What do you mean by that? What do you mean? Where is it done that somebody cannot transfer property from one person to the other? For what reason? Because her mom, dead mother. You are a lawyer, you're a thief. Big one. You have been defrauding this family and it's going to stop. All this what that you're saying is impossible.
I've been the legal lawyer to this family for over 30 years.
It doesn't stop you from being a thief. So what are you saying?
And there are regulations that we have to respect. Because it's a wealth is a generational wealth that is passing from grandfather to the mother and also passing to her. So we have to obey the stipulations. So at this point, the only signatory to this will is her. And the mother has some rudiments and she has some jurisdictions that I cannot override as a lawyer. And that's exactly what I'm explaining to her as my own client, not to you. So,
Ṣẹ́rí, lọ́yà, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Please, I need to save my marriage. I love my husband and I can't do anything without him. Ẹ jọ̀ọ́, just give it what it takes. Ẹ kàn bá mi make sure pé gbogbo properties yẹn kó jẹ́ tiẹ̀.
Well, it is very possible to do it. But mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé whatever decision you're making, you're going against your mom's order. But I think we can work around it.
Oh, thank you.
I'll draft everything on in my office first thing tomorrow morning, and you can come into the office about next Monday.
Now you're talking. Why do we have to wait till Monday? We can go into the office right there and sign the papers. What do you mean we have to wait till?
Well, I don't have all the necessary documents over here, and there are procedures to all this because there's a lot of investment properties that are aligned in it, and you have to come to the office. She has to be there, and you cannot come alone.
Please, let's get things right. You cannot talk to me like that. Number one, you cannot sow the seed of discord in my marriage. You cannot tell us who is going to come. If I decide I'm my husband, I can decide that I'm coming alone and nothing can change that. How are you telling my wife?
Mr. Femi, Mr.
Why are you planting seeds of...
Femi, Mr. Femi, Mr.
Why are you planting seeds of discord in my...
Femi, it's only ethical for you to respect me as a lawyer and don't touch me.
What do you mean? Don't tell me that. Well, please, there's some personal interferences that I'm noticing about you, and I don't like it. Be professional. Be professional, sir.
I've been working with this family for over 30 years, and you need to respect me as the legal consultant to this family.
Doesn't stop you from being a thief. Does it change the fact that you're a thief? It doesn't.
Baby, calm down.
On Monday, ẹ̀yin àti ọkọ yín, you cannot come alone to my
Okay.
What?
office. Both of you have to come to the office around 4 p.m. tomorrow on Monday, and we will do what you want us to do.
Okay. All right, kò sí problem, àwa.
But mind you, your mother had some indications that is very, very important and
Blah, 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 blah. Please. Are you done with your meeting? Can you leave?
And it's
Can you leave my... Please. Go to... Go, go, go.
Èmi Ọlọ́run kò lè mú kan kò tí ì dá.
I'll instruct.
Ọlọ́gbọ́n ayé ẹ rọra. Mo ní kó wá bá mi jẹun, obìnrin lọ́wọ́ alágbára ayé ẹ rọra.
You scared me now.
Kí ló ṣẹlẹ̀?
Kó má bá jẹ́ mi, yé ìwọ̀n kọ́ mi bó ṣe wọlé ní títí káyà mi já bẹ́ẹ̀ yẹn. Oh God.
Yeah. Oh God.
Babe, how are you now?
Anyway.
Okay. Mo dán báyìí.
Uh-uh. Ní sùúrù, ṣó ń wáìnì mi, ó mọ condition ẹ̀ náà.
Condition wo ló wà? Bó mi ò sí condition kankan má tiẹ̀ gbé yẹn wá. Ó rí jù mí ni.
Babe, stop it now. What's that? Mo sọ pé oyún yẹn àti wọ bí 3 months, right? Orí bó ṣe kọ́ mi.
Ó ti change gan.
Wo fi mí sílẹ̀ jà, gbogbo nǹkan ló máa fi ń ṣeré. Mo ní kò sí oyún kankan. In fact, mo ṣẹ̀ṣẹ̀ ṣe period mi tán lánàá ni.
Ah, omi nẹ̀. O ò lóyún, o ò dẹ̀ lọ sí hospital.
Hospital. Nígbà tí nǹkan kan ò ṣe mí, báwo ni màá ṣe lọ sí hospital?
Hey! Oh, you're serious. Oh, serious, rara. For heaven's sakes, this one will be say you don't define belle for how many months now? You don't think say you supposed to go hospital?
Cynthia, nígbà tó jẹ́ pé mo máa ń lóyún easily. Mi ì tiẹ̀ lérò pé mo tiẹ̀ lè ní delay báyìí láyé mi, kò yé mi.
Nísòro, jẹ́ bí ẹ̀kan. Ṣé ìwà tọkọ ẹ̀ kí n lọ sí hospital máa lọ ń ṣe annual check up táwọn èèyàn máa ń ṣe?
Last year mi ì lọ rárá. Year yìí gan mi ò tí ì ṣe ti year yìí.
Oh, terrible.
So kókò ṣe mí.
Báwo ló ṣe ń ṣe báwo ń ṣọmọdé náà?
Mopelola Adiagbo, carry your phone. Hmm? Call hospital, book appointment. Hmm?
Now!
You no go?
Ó ń ṣọmọdé náà, báwo ló ṣe ń ṣe báyìí?
Ẹ̀yin mo lè ṣe online, ẹ sáré book ẹ̀. Àti kankan ò ṣe mí, ẹ̀yin girls yìí ẹ kàn ń sọ̀rọ̀ báyìí ni. Ṣé ẹni tí kò bá ṣe máa ń lọ sí hospital ni? Ok, mo ti ṣe.
Anyways. Oh, better for you.
Ṣé jàre?
So, just me now. How is married life?
Ha, Nípa ọ̀rọ̀ marriage yẹn, oh God, marriage is so so sweet.
Yeah, nítorí.
How about it?
Ah, hey, ọkọ mi, ó máa ń kẹ́ mi lójú, ó máa ń kẹ́ mi nímú ni. Ó ń tọ́jú mi gidi gan.
Jọ ní sùúrù, ṣó máa ń serve breakfast in bed?
Breakfast ẹ̀ ó kéré. Oh my God, ó máa ń gbé mi lọ sí restroom lọ wẹ̀ ni.
Ooh.
Oh, yeah.
Ó máa ń fi kiss, ó máa fi ń jí mi.
Kẹ́mi, you need to get married.
I'm getting married.
Go marry. Go marry, what was surprise?
Especially Cynthia yìí, o ní láti lọ marry.
Èmi kí ni tèmi bẹ̀?
O ní ìdẹ̀, àbórí, gbogbo iye tó.
Ní kíni? Oh.
Tètè lọ marry.
Gbàgbé leave am, àwọn boys in service mọ́ mi lọ́wọ́ gbàgbé ọ̀rọ̀.
Ah, ọkọ mi olówó orí mi. In fact,
Miss Mopelola.
Yes, doctor.
Everything looks good. Result àyẹ̀wò tá a ṣe ó fi hàn pé ẹ ní àrùn chlamydia. It's a sexually transmitted disease that can stay in the body for a long time tí ẹ dẹ̀ ní mọ̀. Nígbà míì, ìyá lè pass ẹ̀ sí ọmọ tó bá bí, but the most common way to get it is through sex. Ọkùnrin àti obìnrin ló lè ní, and it might not show any symptoms. Another thing, tí chlamydia bá pẹ́ lára obìnrin, ó lè damage reproductive system obìnrin pátápátá.
Yeah, tèmi bá mi.
According to the CDC, PID can damage the fallopian tube and the uterus, causing chronic pain, infertility, and ectopic pregnancy.
Ha! So lọ́rọ̀ kan bá mi lè bímọ mọ́ ayé mi ó.
Mi ò sọ bẹ́ẹ̀, ó bà ní kò bàjẹ́.
Yeah.
Right now, a máa treat yín fún àrùn yìí and màá refer yín sí colposcopic unit because pap smear yín, it came back abnormal. So I need láti make sure pé ẹ ní cervical cancer.
Ha!
Oh, no, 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 relax. It's just a precaution. But after that, màá ní láti schedule yín fún laparoscopic surgery láti remove gbogbo blockage tó wà nínú fallopian tube yín. Then màá place yín on some medications. Tí everything back work well, you should have a shot at getting pregnant again. I'm not guaranteeing you, but I can máa try.
This is too much for me to bear. I can't take it anymore, doctor.
Oh, no, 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 no. You'll be fine. You'll be fine.
Ah, okay.
And then I might need ọkọ yín náà kan wá fún treatment.
Huh?
Yes, so can make sure pé ẹ book appointment tẹ́ bá ti lọ.
Okay.
Do you have any questions for me?
Ah, doctor, no question.
So lọ́rọ̀ kan, I don't try láti sọ fún mi sí pé barren woman, right? O lè bímọ láyé.
No, ní sùúrù náà, kí ló mean? Eh? Èmi ò sọ pé mi ò ní lè bímọ o. Èmi máa bímọ láyé mi o, máa bímọ lórúkọ Jésù. But nǹkan tèmi ń sọ fún ẹ ni wípé lọ kó lọ check ara ẹ.
Treat myself for what? I'm not sick. Ìwọ ló lárùn lára. Ẹni tó lárùn ló máa gbò.
Really? Okay, ìwọ náà mọ̀ wípé èmi àti ẹnìkan náà ni. So obviously ara ẹ tí ẹ mú ti kó ní now.
Ẹ bá wo wèrè ìyàwó tí mo fẹ́ yìí. Kí ló mean pé ara mi ló ti kọ? Kí ló kàn mí yẹ? Wọ́n ló lárùn. I don't have. Ṣé mo complain fún ẹ pé kankan ṣe mi látijọ́ yìí? So how can I have anything? I don't have a problem. You're the one that has a problem. Go sort it out.
Wo, èmi mọ̀ kan tó mì ní o. Tèmi ṣá ni wípé lọ treat ara ẹ òun lèmi mọ̀. Eh, because I met you a virgin.
Val what? You virgin.
Yes.
Hey, ṣé torí mi sọ̀rọ̀? Ìwọ tó yẹ pé ijọ́ yẹn, mímọ ewu ọdún ṣe ló dà pé mo já sí space tí mò ń try láti grip nǹkan. Ah, àbí ìwọ kọ́? Ìwọ tó yẹ pé definition mo manage ẹ ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mo manage ẹ ní kọ́ńgá ní kò sí nǹkan kan, kò sí grip, kò sí nǹkan kan. So kí ló ń bá mi sọ?
Fẹ́mi, you know what? You are a demon.
You're stupid. You're stupid. Who is a demon? Who is a demon?
Fẹ́mi.
Ṣé mi ló ń bá wí pé mi demon? Ṣé mi ni demon?
Jọ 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 tó lọ lọ́hùn. Jọ, mi ò ní láti bu ẹjọ́ tó lọ ṣàánú mi ọkọ mi.
Oh, no respect. Mannerless. Very, very mannerless.
Tèmi ti bàjẹ́.
Ṣé
Ohun wọ́n ń sọ mi ò gbọ́.
Yeah, àǹtí mo wà ń bí.
Head is this voice of yours.
Ó pé lọ́la, my baby.
Ohun tí ó pa mí kó máa wù mí.
Ẹ káàsán.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Èyí tí ó wù mí kó máa pa mí.
Bọ́lá àti Aisha dà?
Ìfẹ́ má dá mi sọ́dọ̀
Aisha!
Àǹtí mi, ariwo tẹ́ ń pa yìí ó fẹ́ máa jẹ́ kórí máa fọ́ mi. Ẹ keep it down.
Pa mí kó máa wù mí.
Kí lélẹ̀? Àǹtí mi ṣe lè. Ẹ má dá mi lóhùn jàre. Nígbà tí mo ń bọ̀ láti garage lánàá, bí mo ṣe kọ̀ lọ fi ojú yẹn mo kàn fi gbá ni. Bẹ́ẹ̀ ni mi ò rántí tọ́ náà náà.
Fred driver àti gardener yín dà?
Àǹtí mi, àwọn náà ò ṣiṣẹ́ ń bíbá mọ́.
Kí ni gbogbo lè? Ẹ̀ẹ́ inú ọkọ ẹ̀dà.
Kò sí nílé, ó ti jáde. Ẹ̀wọ̀n àǹtí mi, mo ń bọ̀, mo fẹ́ lọ relax nílé. Ó rẹ̀ mí. Mo máa tó tẹ̀ pa yìí.
Kíni? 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 Kí ló ṣe? Èwo làbọ̀rọ̀ máa ń rìn bíi talantolo?
Ìgbà tí mo fẹ́, ok, mo lọ bathroom lánàá. Bí mo ṣe wá fẹ́ bomi, mo kàn lọ yọ̀ ṣubú, wọ́n á fi tán yìí, wọ́n á fi gbá. Kódà kó ti yẹ̀ báyìí ni.
Ah, ó ti yé mi. Garage door sí bathroom.
Ṣé àǹtí mi, mo fẹ́ lọ lay down.
Lọ sùn. Lọ sùn, má worry. Èmi àtọkọ ẹ àjọ lọ́rọ̀. Nítorí mi ò mọ̀gbà tí garage door tó di bathroom. Really?
Mo pé. Mo pé.
Yes, baby, mo ń dẹ́ lóhùn. Yeah, what's up, babe?
Get the damn door, man.
Ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ṣé mo pé olórí burúkú ni ẹ? Olórí burúkú máa ń ṣàǹfààní ni ẹ. Ìwọ tó yẹ pé ẹranko lásán lásán ìkejì ajá ni ẹ. Ìwọ rí ọmọ tí wọ́n fi owó tọ́jú báyìí. Ó wá bẹ̀rẹ̀ sí ní nà nàkúnà. Sórí, by the time tí n bá deal pẹ̀lú ẹ̀ tán, wàá gbà pé Ọlọ́run ṣe ẹgbẹ́ anybody.
I'm sorry, auntie. I don't understand where all this aggression is coming from. Ṣé bí wọ́n máa ń fọwọ́ tó bọ́mọ wí? Mo kàn gbá etí ẹ̀ ní àwọn ìyàwó mi, èèyàn lè train ìyàwó yẹn náà.
Àbó olórí burúkú ni ẹ nì. Àbí wèrè làwọn tó ní ẹ nì. Ṣé wá? Ṣé olórí burúkú làwọn tó bí ẹ ni? Ṣé no? Ṣé wèrè làwọn tó ṣí ẹ, àwọn tó dá ẹ sílé ayé ni? Oh no, má worry.
Àǹtí mi.
Má worry, ẹ̀wọ̀n ló máa padà kú sí.
Àǹtí mi, ṣé mo bá yín sọ wípé ọkọ mi nà mí ni? Mi ò sọ fún yín pé ọkọ mi nà mí. Mo ní mo fi ojú gbá ni.
Ìwọ wà wà ọ̀rà ní.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ má dálé mi rú. I love my husband. Ẹ jọ̀ọ́.
Mo rí bẹ́ẹ̀.
Àǹtí mi, kí la fẹ́ ṣe sí?
Kí ni eléyìí? Kò ní sunlé lálẹ́, ẹ̀wọ̀n ló máa sùn.
Àǹtí mi, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má ṣe mí.
Ọ tí kémi máa lọ.
Ẹ jọ̀ọ́, ẹ máa lọ. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ máa lọ.
Ìtumọ̀.
Mi ò mean láti disrespect yín, but at this point, ẹ wá máa lọ.
Tẹ ẹni tọ́lọ́pàá ò bá tí gbé kúrò bí báyìí. Mi ò tí kúrò níbí.
Àǹtí mi, tí ọlọ́pàá bá wá dé, èmi á sọ fún wọn wípé mo fi ojú gbà ní pé ọkọ mi ò nà mí. Màá dẹ̀ sọ fún wọn pé ẹ̀yin lẹ fẹ́ pa ọkọ mi.
Ó tó yẹn.
Bẹ́ẹ̀ ni, àǹtí mi.
Iṣẹ́ ló ṣe o. O try gan, má worry.
Àǹtí mi, máa lọ.
Má worry.
Ẹ ṣé, àǹtí.
Torí wọ́n tiẹ̀ àbọ̀ wá bá lórúkọ ẹ̀.
I know this may feel right or wrong, but mo mọ̀ pọkàn mi fẹ́ bá ẹ gbé. Màá gbọ́ ohunkóhun tó bá sọ. Ohun ọkàn rẹ fẹ́ máa bá ẹ ṣe.
Mi ò lọ sọ fún wọn kankan.
Ohun ayé ń rí mi ò rí. The only thing I see is how I feel.
Please, just
Àní mi kọ́ mi mọ bó ṣe mọ́.
Ohun wọ́n ń sọ mi ò gbọ́.
Mi bẹ̀.
let me just
Àǹtí mi kò bá mi. Bíbí jọ torí Ọlọ́run. You know I love you. Mi ò lè ṣe nǹkan tó máa hurt ẹ.
go out.
Ọkọ mi, jọ torí Ọlọ́run.
Hey. Ha.
Jọ torí Ọlọ́run, má ṣe báyìí fún mi, jọ.
Má jẹ́ ń ṣe é léṣe o.
No, má ṣe báyìí fún mi, Ọlọ́run mi sọ bẹ́ẹ̀ fún wọn. Bíbí.
Ohun tí ó pa mí kò máa wù mí o.
Kàkà tí àǹtí mi padà báyé mi jẹ́.
Èyí tí ó wù mí kò máa pa mí.
Yé, àǹtí mi ti lé mi kúrò ní ọ.
Ìfẹ́ máa dà mí sádánwò. Ẹ̀mí mi ò gbé ìfẹ́ bí àdánwò.
Ó jókòó.
Ṣé babe?
Oh, I didn't have to something.
Oh, thank you.
Oh. Debbie, ọkọ mi sọ pé business partner jọ lẹ́yìn méjì. So ṣó lè sọ fún mi irú business wo lẹ́yìn méjì jọ ń ṣe?
Ah, yeah, calm down. Kí ló ṣẹlẹ̀? Ṣó fẹ́ máa interrogate guest mi ni?
Are you sure?
Oh, okay.
Thank you.
I'll show you to the restroom. Me, but forward you but it's a big house. You might just get lost in one of the rooms.
Oh, babe, ó ṣe kúkú jókòó kó jẹ́ kémi bẹ́ẹ̀ mú lọ.
Oh my God, you're meeting her for the first time. It won't be here.
Oh, that's true.
Let me take you.
Oh, okay.
Yeah. I'm coming. I want to take her to the so she won't go to the. She won't go enter one of the.
Fẹ́mi. Ah!
Mo ní kó wá bá mi jẹun, ó dì mí lọ́wọ́ mú alágbára yé ẹ rọra. One day, push me go catch the hunter.
Ah! Ah!
Ìfẹ́ tó fojú bó pẹ́ bóyá ojú rẹ̀ á là. One day, yeah, push me to go catch the hunter, mo sọ. Ìfẹ́ tó fojú ojú rẹ̀ á là. Oh, ìfẹ́ gbóná.
Cynthia, Cynthia.
Mm-hmm.
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò.
Ẹ̀yin la rí láì gba visa yìí.
Oh.
Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ gbóná.
Mm. Oh, mo ti wá kárí mọ́lé lẹ́yìn tí rẹ́gùn tèmi lọ́sàn-án yìí.
Oh, ìfẹ́ gbóná.
Àwọn orígun lọ́sàn-án.
Come on, be serious now. Come think about it. Ṣé o mọ nǹkan tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Mopélọ́lá?
Mopélọ́lá, what happened to her?
Huh. The husband is molesting her. Bọ̀bọ́ yẹn kàn nà bí bàrà ni, that madman. In fact, I'm still very upset. Ó ní believe pé Àǹtí Lára ń sọ fún wa pé ìgbà táwọn lọ síbẹ̀ oríṣiríṣi lójú àwọn rí. The way this guy is treating Mope, I mean, I still can't believe mo wà shocked. Okay, so Kemi tried to see her. Kò jẹ́ kí Kemi wọlé. She said she's fine and all that. In fact, àárí sójú báyìí. Okay, mo dẹ̀ tún pé, babes o, at least come around or something. She said no. She just she said Auntie Lara kan exaggerating. You will know that something is not right. See, you gotta do something.
But boy, he finally showed true color.
Wait. So, you know about it?
Well, actually, I don't really know about it. It's just, a late mom actually called me and actually explained her reservations about everything to me. And
Mm.
that guy is a gold digger.
Of course. Of course. Okay, so I made you happy, Abby.
Mm-hmm.
So, oh, when are you going to take me out?
Bí ẹ jáde bíi ti wọ́n rà mìíràn, mo ti sọ fún ẹ, èmi dàgbà jù ẹ lọ.
Ní kí ni? Ọmọ ọdún mélòó ni ẹ tí wọ́n lè máa pariwo? Ọmọdé ló gbà lọ́wọ́ mi. Why are you doing this now? I beg, I know you like me, okay? And I like you. I don't see anything stopping us. You're single, I'm single, so kí ló ń ṣẹlẹ̀? Ṣé máa gbé mi jáde? Ọ̀ ṣé ká bẹ̀rẹ̀ ń bí báyìí?
Ah, Cynthia. Ah,
What's wrong with you? Don't you like it?
mo ti sọ wọ́n pé mo èmi ò like gbogbo àwọn pé lọ́ọ̀yà, àwa gbọ́dọ̀ wà lọ́ọ̀yà.
Má máa parọ́ mọ́, you like it. Stay back, please stop that. Shirt ẹ̀ náà ló le láti wá. I told you to be wearing t-shirt. It's easier.
Oh, Cynthia. Ah, wọ́n pé àwa lọ́ọ̀yà gbọ́dọ̀ wà lọ́ọ̀yà.
Mm. Stop it.
Ah.
Stop. Uh-uh. Don't you like it? You like it?
Oh, Cynthia. Man, you look amazing.
Oh, thank you, Femi. Ojú sórí ẹ gbó.
Ìwọ ló sá fún mi.
Uh-oh, why are you talking like that?
Ìwọ, what are you doing here?
Ẹ mo wá yẹ ọ̀rẹ́ mi kan wọ̀ mo mọ̀ pé usual sport ẹ̀ rèé, ó wá yẹ ọ̀rẹ́ yẹn àbí.
Ọlọ́run.
Anyways, how is Mopelola?
Omila is fine. I will leave that one for side, Charlie.
Oh, really?
Bọ́lá wá ń lọ báyìí.
You mean me?
Mm-hmm.
Actually,
Hey. Ṣé ká jọ máa lọ ni?
oh, sure.
Wàá tẹ̀lé mi. Ah, ọmọ mo fọ́ ọ.
You're so funny.
Eh, àbí á.
Hello, Kọ́ládé. Yeah, mo wà okay. Mo kàn fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé o ò bá mi rí Fẹ́mi? No, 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 no. Mo kàn mean pé ṣé kò sí lọ́dọ̀ ẹ̀?
At this time of the night? Of course not. In fact, mi ò tí ì fojú rí Fẹ́mi for quite a while now. Mopélọ́lá, what's wrong? Talk to me.
Kọ́ládé, ó jẹ́ mo ìpè Fẹ́mi ò kí wọlé bọ̀rọ̀. Mi ìmọ̀kọ́ tí mo ṣe fún Fẹ́mi.
What?
Jẹ́bọ̀ pé Fẹ́mi tún máa ń nà mí.
Láíláí, kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Nígbà tí ò fagbáná.
Ó tún máa gbé obìnrin wá ká mi mọ́lẹ̀. Kọ́ládé, ó ti sú mi.
Mopélọ́lá, ó ti tó. Stop crying. Gbogbo ẹ̀ ló máa níyànjú. Máa bá Fẹ́mi sọ̀rọ̀. Yé sunkún mọ́, yé sunkún mọ́, má worry. It will change. Now, please go to bed. Lọ sùn ṣùgbọ́n. Fẹ́mi will come back home, okay?
Mo ti gbọ́, mo bàbí mi kí wọ́n gbé bàbí bá sọ̀rọ̀.
Ìfẹ́ tó fojú bó pẹ́ bóyá ojú rẹ̀ á là.
Ó ṣe.
One day, yeah, push me to go catch the altar mo sọ. Ìfẹ́ tó fojú ojú rẹ̀ là.
Come now.
Oh, ìfẹ́ gbóná.
I'll do this night.
Yeah, sure. Okay, but ká tó bẹ̀rẹ̀, should you take one more?
Ah,
Just one more, one more shot.
I don't drink.
I want one more. Hold on, hold on, hold on, hold on.
I don't drink.
This night, right?
You want me to drink?
Hey, my Titan.
I want to drink.
Mm-hmm, just a little. Do you know my face? Just a little.
No, I'm not the people.
No, but what? There you go. Oh yeah, drink, drink.
No, I've been drinking since so.
Just go more dear, just a little bit more. Yeah, that's it. That's good. You sure you don't want more?
Let me help you please.
A little?
Change put it there.
That's good. That's good. Ah, this night, àbí gbogbo eré ló máa ṣe.
I'm going to own you. I swear to God.
I know. Uh-huh.
Láti 7 o'clock ni mo ti ṣe oúnjẹ lẹ́fọ̀ọ́. Oúnjẹ yẹn kò ti máa fẹ́ tutù. Ok, ṣé wàá lọ ṣáwà? Jẹ́ bẹ́ẹ̀ microwave.
Kí ló ṣe? Wá, kí ló ṣe ẹ náà? Kí ló ṣe ẹ náà? Kí ló ṣe ẹ? Sọ fún mi, kí ló problem ẹ? Kí ni problem ẹ? Agan òṣì, wà agan rádaràda ẹ. Kí ló mean? Kí ló mean? Kí ló bá mi sọ? Kí ló bá mi sọ? Kí ló dé tí mo máa wọlé tó ní jẹ́ kí n breathe? Tó jẹ́ kó jẹ́ kí n bí? Kí ló ṣẹlẹ̀?
Má bínú. Má bínú.
Kí ni?
Má bínú.
Kí ni?
Má bínú.
Owó bó ṣe rí. Kí ló wọ̀? Kí ló wọ̀ náà? Kí ló dé tó wọ ọkọ̀ tó ṣí gbogbo ọyàn ẹ sílẹ̀ báyìí? Ṣé òun retí ọkùnrin kan ni?
Mi ò retí anybody. Owó mi dúró dè.
Ìwọ náà máa wọ̀ ọ́. Kí ni? Ah! Ṣé wọ́n máa sá fún mi ni?
Mi ò sá fún ẹ. Oúnjẹ tí mo bẹ́ẹ̀ ṣe lẹ̀. Ó ti fẹ́ tutù bóyá kò.
I will slap you. Turn around. Kí ni? Kí ni? Kí ló ṣe ẹ́?
Tún báyìí lálẹ́.
Jíjẹ́ jọ jíjẹ́ mo ní mo tún fẹ́ lẹ̀ ní àbí.
'Cause I don't know how to let go. I just wanna be by your side.
Wo rice tí wèrè ẹ̀ sè. Wo bí rice ṣe fọ́ pọ̀ lójú. Ṣé oúnjẹ ajá, oúnjẹ ajá, oúnjẹ wèrè, oúnjẹ olóṣù, oúnjẹ ajá tó fẹ́ tó filẹ̀ fún mi.
Ẹni Ọlọ́run kò lè mú kankan tí dá. Ọlọ́gbọ́n ayé ẹ rọra. Mo ní ó ìfẹ́ gbóná.
Báwo ni?
Ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò.
Má bínú. Mo wà kí mo kàn ṣe nǹkan lọ́wọ́ nílé.
Ìfẹ́, ìfẹ́.
I can't believe what I'm hearing. But kí ló ń ṣe Fẹ́mi náà? Mo ṣì bá a sọ̀rọ̀ the last week and he told me everything has been settled.
Kọ́ládé, nothing has been settled. Mi ò mọ nǹkan tí mo ṣe fún Fẹ́mi. Fẹ́mi kọ́ dédé hate mi ni. Mi ò mọ nǹkan tí mo ṣe fún.
Oh, má sunkún mọ́. Ṣùgbọ́n, you know I hate seeing you like this. Eh? I'm gonna talk to him and I promise you're gonna see a lot of changes. Ṣùgbọ́n,
I don't think I can hold it anymore.
Oh, my
Báwo ni mi ṣe lè fọwọ́ kan?
Calm down, babe. Ah, má chill ni now. Wọ́n náà mọ nǹkan tí doctor sọ. Wọ́n ní no sex tí a fi máa bímọ. And you know that this baby is important. Àbò fẹ́ kí n ká lose ọmọ ni.
Ah, irú ọ̀rọ̀ burúkú ló ń sọ yẹn. How do you mama allow negative thoughts báyẹn kó máa sọ̀rọ̀ látẹnu ẹ̀?
Okay. Then you two, you have to just hold on. Ìgbà mélòó ni 9 months fi máa pé? Wàá bímọ nísìnyí, we can do everything we want to do. Gbogbo eré tó bá fẹ́ ṣe ni màá bẹ́ ṣe.
Oh, I can't wait to I swear I love you so much.
Oh, calm down. Ah! Ah!
Ó fi pé kan gun ẹ lẹ́yìn.
Oh, you know what, babe? Oh, they buy me get chilled water.
Kí ló ṣe?
Ó dà pé mo fẹ́ máa bá mi get chilled water.
Room temperature.
Chilled one.
Ìfẹ́ gbóná, oh, ìfẹ́ gbóná, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò. Ìfẹ́. Ìfẹ́ gbóná, ìfẹ́ bí àdánwò. Onírì tèmi ti dà mí sádánwò. Ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kó máa wù mí. Èyí tí ó wù mí kó má pa mí.
Hello, Kọ́ládé. Jọjọ́ lọ́dún yìí wà lé. Ń bọ̀ lọ́dọ̀ ẹ̀ sísí.
Ìfẹ́ má dà mí sádánwò. Ẹ̀mí mi ò gbé. Olójú kòkòrò ọkùnrin aláìní ìtẹ́lọ́rùn. Ojú ẹ̀ lójú rí. Oh, your game is over. Oh, your game is over. Ibi ọgbọ́n tẹnìkan pín sí ní
500K. That's good. Ṣé o wàá fìpò better kó transfer sínú account mi?
Tani.
Okay. So, how far pẹ̀lú àti Mopélọ́lá náà? When you go divorce am? Cause ó ti ń pẹ́ jù o. Àbọ̀ ń tàn mí ni.
Tán ẹ. Báwo ló máa sọ̀rọ̀ àwọn míì láìpẹ́ mo máa sọ̀rọ̀ kí ló fẹ́ tàn ẹ́ fún wọ́n láyé mi? Ọlọ́run bá ń gbọ́ mi ṣeré. Má worry ara ẹ̀, mo ti ṣètò ẹ̀.
My better o, cause me, I no wan born bastard o.
Ah, na my name my children will bear.
Babe, our properties, you know, the one wey Mopelola been give you. Shey you no feel say make we sell am?
Lóde.
Okay, you start check am. Now wey be say you wan divorce Mopelola. Tí ọ̀rọ̀ yẹn bá dọ̀dọ̀ Tó bá dé court, the judge ó lè decide láti gba àwọn properties yẹn kó gbé fún Mọ̀pẹ́. But if you sell them, àti fowó yẹn sí account mi. Mi ò tí ì rí judge náà tó máa sọ pé make dem comot money wey dey my account, make dem give am. And we just leave am for there, just the way tó ti máa ń fowó sí account mi. Nothing fit happen.
You just gave me a big solution to a very big problem. Don't go me máa ṣe àwọn properties because I thought about it. They have money. Wọ́n gba lawyer to really strong. But if I transfer it to you, even if they can establish that whatever, I've transferred it to another person, they, ah, God, you're bad. You're very sharp. I like the way you think like a man. That's right.
I know it. The best part of this is I want to my properties here. I get them for hand. What am I sanwó cash?
Running cash.
I swear down.
Like they'll give us dollars, cash.
Cool cash.
No lie.
Cool cash.
Oh, I swear to God, cash is untraceable, untaxable. They always bust my head. Ọlọ́run bá ń gbọ́.
I know. Ó máa better kó ṣe transfer 500 yẹn, má yẹ kó pẹ́ jù ní account. No, anything can happen.
I just
Mm-hmm.
Yeah, hello, sir. Ẹ káàsán, sir. I'm okay. I'm fine. Thank you. I'm just bored. I'm lonely. All right, sir. I'll do that right now.
Okay, yeah.
Mm-hmm. Thank you so much, sir.
Mo pé báwo ni? Ṣé o wà okay? Ah, I'm not at home right now. Okay, ṣé wàá máa lọ sọ́dọ̀ Cynthia? Mo dẹ̀ ní kí tèmi sọ́wọ́. Ó mọ nǹkan, ìwọ máa lọ sọ́dọ̀ Cynthia, máa join her very soon. Ó ti pẹ́ tá a ti hang out gan. Mo ń bọ̀, mo ń bọ̀, I will join you girls. All right. I'll see you soon.
I go get the
Walai,
Fẹ́mi. Cynthia. Fẹ́mi. No, this is not possible. No. Fẹ́mi. Cynthia. Cynthia. Cynthia.
Yóò tilẹ̀kùn tó rẹ́ lọ wáyé kọ̀ọ̀rọ̀ wọlé. Kí ló tó gbọ̀ bẹ́ẹ̀?
Ìfẹ́ bí àdánwò. Ìfẹ́, ìfẹ́, ìfẹ́ gbóná. Oh, ìfẹ́ gbóná. Oh, ìfẹ́ bí
Yeah, give me the good yogurt here.
Ah, mo ti mu last one lánàá.
Báwo ló ṣe ń ṣe báyìí náà?
No.
Oh, yogurt yẹn ló wà important sí life mi báyìí.
Ṣé ká lọ rà ní?
Oh, my better, let's go.
Ṣo lè stroll ṣá?
Òní tèmi ti dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kó máa wù mí, èyí tí ó wù mí kó má pa mí. Ìfẹ́ má dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó wù mí kó má pa mí.
Ó dé mọ condition tó wà, kí ló ṣẹlẹ̀ sí ẹ? Kí ló ṣẹlẹ̀ sí Cynthia? Ṣé ó dé mọ condition tó wà, ṣàlàyé fún mi Cynthia. Kí ló ṣẹlẹ̀ sí Cynthia? Cynthia, kí ló ṣẹlẹ̀? Ní sùúrù, ní sùúrù, ṣàlàyé fún mi, kò yé mi náà. Kí ló ṣẹlẹ̀? Cynthia náà ló ń bọ̀. Cynthia jọ̀ọ́ wá ṣàlàyé fún mi kí ló ṣẹlẹ̀. Ní sùúrù, ní sùúrù, mo bó ṣe wà náà, ní sùúrù, ó dẹ̀ máa ní sùúrù. Cynthia wá jọ. Kí ló ṣẹlẹ̀? Ní sùúrù náà, ní sùúrù náà, mo pé lọ. Cynthia, ní sùúrù, Cynthia jọ̀ọ́ ṣàlàyé fún mi, kò yé mi kí ló ń ṣẹlẹ̀.
Babe, I dey comot with my darling. I don't have time.
Your darling, ṣé ìpè nǹkan ń ṣe ẹ́? Ṣé ni pé wọ́n ti nǹkan ń ṣọpọlọ ẹ̀? Àbí wọ́n ṣépè fún ẹ ní kí ló ń sọ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ dẹ̀ ní ẹ́?
Are you talking to me? Ṣé mi ló bá sọ̀rọ̀? Eh? You know the craze, abi? If no, e be like say they follow you for your village, abi? You come my domot, you carry yourself, come my domot, come dey talk, they insult me. You dey mad? Na me o, Cynthia.
Ṣé mo pọ́ ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ yẹn?
You are mad.
Kò dẹ̀ ní ragbá fún ẹ.
Shut up! You dey go buy plate for you too. You're mad. What nonsense?
Olè.
Carry yourself and this piece of garbage come up for my domot, okay? Make I get out of my front. Rubbish.
Olè olójú kòkòrò. Kò ní dá fún ẹ. Olè. Bó ṣe ń ṣe. Wo eléyìí náà, woman rapper. What do you want to do? Àbọ̀ wá bá lọ.
Tèmi ti dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kó máa wù mí, èyí tí ó wù mí kó má pa mí. Ìfẹ́ má dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Ohun tí ó wù mí kó má pa mí, èyí tí ó pa mí kó má wù mí. Ìfẹ́ má dà mí sádánwò, ẹ̀mí mi ò gbé. Olójú kòkòrò ọkùnrin aláìní ìtẹ́lọ́rùn, ojú ẹ̀ lójú rí. Oh, your game is over.
Yeah. Hello. Good afternoon. Yeah, I want to book an appointment. Okay. January 15th? All right, that's fine. 1990 Wellington Resident, Baltimore. Yes. Yes. Okay, that's fine. All right. Thank you. Do have a good one. Okay. Yeah, hello, Kọ́ládé, báwo ni? Ṣé wàá okay? Yeah, mi ò mọ̀ bóyá a lè ríra ní ìrọ̀lẹ́ yìí. Bẹ́ẹ̀ni. All right. Thank you. All right. See you soon.
Hey, God of grace. So, pé family meeting lé mi lórí nísìn. Anyways, I know you want people to beg me. Let me break it to you. That boat sailed a long time ago. There's no going back.
Bọ̀bọ̀ ìgbẹ́nu ẹ̀ sàn, orí ò tiẹ̀ mọ́pọlọ wá rárá tọ̀.
This guy is such a clown. For some weird reason, I felt you were going to be here.
You know, always sniffing around my leftovers. I'm a big boy. What can I say? When I use toys, I pass them down to the less privileged.
Enough of this nonsense. Ṣorí wọn tiẹ̀, divorce paper tí oníkì sign lélẹ̀, mo dẹ̀ ti sign gbà lọ́wọ́ mi. Mi ò dẹ̀ fẹ́ ever lé ayé mi rí ẹ mọ́ nínú ilé yìí, kò kó ṣí ààrẹ bọ́ta. As for you, Cynthia, kò lè dùn mí fún ẹ. Ọ̀rẹ́ ló ń pa ni, ọ̀rẹ́ dẹ̀ ló ń la ni. Ó ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ṣebí wedding ring tó fẹ́ lélẹ̀, òun ló fẹ́, òun ló jẹ́ lógún tó fi ń ní mi lára. Lọ́fẹ̀ẹ́ mi ò ní ìdẹ̀ mọ́.
Cynthia, let's go. I don't have time for this bullshit.
Wait, what is it? Kí ló ń ṣe? Ewu, follow you go where? Baby, èmi á tẹ̀lé ẹ lọ. Wo, Mopélọ́lá, I don't need the ring tó fi fẹ́ wèrè this goat tó sọ pé ó fẹ́. 'Cause me, I have my husband. Ṣùgbọ́n I am legally married. This is my husband. Anyways, ṣé wàá rí relationship shambles tó rò pé mo ní pẹ̀lú this goat? Hmm? It was all a setup by my baby.
Òótọ́ ni ìyàwó mi sọ. And nígbà tí Madam Wellington tí wọ́n observe some time ago tí Mopélọ́lá tó gbé Mr. Fẹ́mi wá sílé láti introduce wọn sí mọ́mísí, wọ́n realize through conversation ẹ̀yin méjì yí pé there's something more to the relationship that she's not really comfortable with.
It's been 7 good years now tí popsi mi ti kú. Yeah, mo really miss daddy mi gan. Though àbúrò àtẹ̀gbọ́n kẹ́, èmi nìkan lèmi àti popsi mi nìkan la jọ ń gbé.
That means pé tí anything bá ṣe mọ́mì báyìí, ìwọ ló máa inherit gbogbo properties wọn.
Yes, but mi gbàdúrà kí nǹkan kan ṣe mọ́psí mi báyìí o, because òun nìkan ni family tí mo ní.
Kan sọ pé tí wọ́n bá tiẹ̀ lọ kú báyìí, you know that makes you a multi-millionaire instantly. Màmá ẹ̀ gan kálá, wọ́n ti dàgbà náà. Ṣé kò yẹ?
Fẹ́mi, stop. I don't like it. Ṣé o fẹ́ máa ro kúrò mọ́ mi ni?
Ah ah, calm down. Mo kàn imagine scenarios. I don't mean any harm. It's just an harmless joke.
Harmless joke kẹ̀. Mo ò like it. Má bàa mi ṣe rere bẹ́ẹ̀ mọ́. I don't like it. Ṣó ti gbọ́?
Yeah, well, let's drop it. How far pẹ̀lú 5K tí ó sọ pé o máa send?
Yeah, mo sọ fún ẹ pé next week now.
Next week. Babe, send it now. I have to sort out something tomorrow. Urgent. Ó ṣe transfer.
Okay, jẹ́ WhatsApp mi máa bẹ̀ ṣe. Wàá rí àlá.
Ikú wọlé. Ó sọlé ọlá dahoro. Nígbà tí Madam Wálé pípé mi níjọ́ yẹn, wọ́n sọ fún mi wípé àwọn ní láti amend will tí wọ́n ti prepare. Will tí wọ́n tẹ̀ ti prepare a long time ago. Because wọ́n notice pé relationship àti intention Mr. Femi sí Mopélọ́lá kò wà genuine. It's a law of diabolical intention. I dey go ahead láti make sure yìí pé will yẹn ó wà amended. Madam, obviously this guy is a gold digger.
Exactly my thought. Ṣé mo pé mo tún ṣe background check lórí boy yìí kẹ́ lè mọ bí ṣe find out o. In fact, ẹ̀rù bọ̀bọ̀ yìí bà mí. Ọmọ mi dẹ̀ ló já mi lára because she's madly in love with him. Ẹ imagine bóyá ń sọ̀rọ̀, bọ́mọ yìí ṣe ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ṣàkàṣàkà.
God forbid, tẹ́ ẹ̀ bá tètè take step, bọ̀bọ́ lè ṣe ń jàǹbá ńlá gidi gan.
Ah, Ọlọ́run ò ní jẹ́, Ọlọ́run ò ní jẹ́. So what do you suggest? Eh? Because ẹ̀rù ń bà mí, ẹ̀rù ń bà mí torí Mopélọ́lá. Ọmọ Tàdé ń sọ yóò lágídí, ó ti fagídí jọba bẹ́ẹ̀. Bóyá mo fẹ́ ká kẹ́ bá mi ṣe little amendment lórí will.
Oh, will yín? Okay, give me a minute. Ẹ jẹ́ kí n get iPad. In fact, mo ní gbogbo àwọn documents yẹn lọ́wọ́ mi báyìí. So that màá lè get facts yẹn right. To the office. So kí lẹ fẹ́ ká ṣe sí will yẹn?
All right. Ṣé mo pé initially nǹkan tó wà ń bẹ̀ ni pé tí Mopélọ́lá bá ti marry ni kí ogún yẹn jẹ́ titi ẹ̀. But now nǹkan tí mo fẹ́ ni pé tó bá ti marry, tó ti bímọ, tọ́mọ ẹ̀ ti pé 4 years.
Okay.
Okay, ó tó lè ní access sí gbogbo property yẹn. Then mi ì fẹ́ kó ní authority láti transfer property yẹn sí another person's name.
Okay.
Orúkọ ẹ̀ ni mo fẹ́ kí everything wà.
That sounds like a very good decision. Okay, I'll work on it. Or time wo lẹ máa lè wá sọ́fíìsì lọ́la?
Ọ̀la, máa prefer ọ̀la, bóyá around 4 or so.
Oh, that's fine. 4 p.m. will be perfect. I get everything ready for you. So, èmi máa ní láti wà lọ́nà mi nísìnyí. I have to get back to work.
No, you can't just go like that. Ẹ ká lọ jẹ lunch now.
Really?
Oh yes.
Ẹ ní láti stay strong o pẹ̀lú gbogbo stress tó ń.
I'll be strong.
All right, ẹ já lọ. Ṣé o wá rántí ìgbà tí o pè mí all of a sudden? How many years have you guys been married? Tó sọ yí pé gbogbo ogún, gbogbo inheritance àti will tí mo sí wẹ pé kí n transfer gbogbo ẹ̀ sí orúkọ Mr. Femi. It's just so obvious yí pé something is going on. Bẹ́ẹ̀ mo wá come up pẹ̀lú strategy láti make sure yìí pé mo yọ Mopélọ́lá nínú gbogbo ìgbèkùn yìí. The boy finally showed true color.
Wait, so you know about it?
Well, actually, I don't really know about it. It's just, a late mom actually called me and actually explained her reservations about everything to me. And that guy is a gold digger.
Of course. Of course.
And she came up with a strategy. I find a way to make sure we all adjust the will to make sure the guy don't take over all the inheritance to fẹ́ fọmọ wọn. And you know Mopelola, she's very hard-headed. Tó bá ti wà in love, you can't change her mind or her opinion about it.
Hey, oh, the way this thing is going, èmi máa pọlọ́pàá o.
Ó fẹ́ pọlọ́pàá. Kí lọ́lọ́pàá máa ṣe? Kò lè work. Because she's going to deny whatever allegations you have against the guy, except we have viable evidences. I have a strategy, but this strategy can only work if we are able to find an avenue to separate Mopelola from Femi, which is very tedious.
That will be hard. Mopelola is crazy for Femi. In fact, from day one ni Mopelola ti ya wèrè fún bọ̀bọ̀ yìí. Even when it was obvious wípé èmi ni bọ̀bọ̀ yẹn ń trip fún. But Mopelola was too blinded to see it.
Really?
Yeah.
So Femi likes you too?
You don't know anything. So bó ṣe máa send me messages till now.
He likes my pictures on social media. He'll be sending messages, baby, you're fine, you're this, you're that. I'm on your back. And check out your jáde now. Let's just hang out. Nothing there. I just ignore him. And I can't tell Mope because I don't want to break her heart. So I just like, I beg, I just ignore the guy.
So you're telling me Femi actually likes you too? Mm-hmm. That is the key. We're gonna have a strategy. We're gonna set up a strategy. Tí Fẹ́mi bá like wọ, tó dẹ̀ like Mopelola, there's a loophole. We have to devise a strategy. Ìwọ máa ní láti find a way ká trap ẹ̀. Then Mopelola máa rí viable evidence láti rí pé this guy is not the real man for her.
Kí ni mo máa ṣe? What?
Ó ṣáà mọ tẹ́yìn obìnrin ṣe máa ń ṣe oríṣiríṣi jàǹbá yín tẹ́ bá ti fẹ́ seduce ọkùnrin.
Ah, come, the law. E be like say you don dey drink shepe abi? No, because I no dey understand wetin you dey yarn o. Make me seduce am or wetin you dey talk.
So now, ṣó fẹ́ jeopardize life rẹ̀, come and beat ẹ̀, come and batter ẹ̀ nínú ilé all the time, all the time. This is her life that is at stake.
Ah no, you're not okay.
No, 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 not really. Is he gonna force you to have sex with him? No. You just have to use your manipulative feminine skill to just get to the point. The point is that you make him like you, you make him love you, we make her realize that this guy is double dating. And Mopelola will see evidence to detach her love from her.
Okay, fine. Kò ní kí n bá sùn. So, how one take dey with the guy tó yẹ pé kò ní fẹ́ bá mi sọ, oh, you no go want, I no go open leg for am. Báwo la ṣe fẹ́ ṣe?
Don't worry, leave that to us.
Okay, mo ti gbọ́. A máa ro, I'll figure something out.
Yeah, just think about it.
Okay, so
So lẹ́yìn tí èmi àti Cynthia wá sọ̀rọ̀, Cynthia bẹ̀rẹ̀ sí ń tan Fẹ́mi.
I know this may feel right or wrong, but mo mọ̀ pọkàn mi fẹ́ bá ẹ gbé. Màá gbọ́ ohunkóhun tó bá sọ, ohun ọkàn rẹ fẹ́ máa bá ẹ ṣe. Ohun ayé ń rí mi ò rí. The only thing I see is how I feel. Ohun wọ́n ń sọ mi ò gbọ́. All that's in my head is this voice of yours. Ohun tí ó pa mí kó máa wù mí. Èyí tí ó wù mí kó máa pa mí. Ìfẹ́ má dá mi sádánwò. Ẹ̀mí mi ò gbé. Ohun tí ó pa mí kó máa wù mí o. Èyí tí ó wù mí kó máa pa mí. Ìfẹ́
And every time tí Fẹ́mi bá ti fẹ́ bá sùn, Cynthia máa rọ́ lọ́tí yó, á dẹ̀ fi oògùn oorun sínú oúnjẹ fún àbí sínú ọtí fún.
I'll wound you this night.
Yeah, sure. Okay, but ká tó bẹ̀rẹ̀, should you take one more?
Ah,
Just one more, one more shot.
I don't drink.
I want one more. Hold on, hold on, hold on, hold on.
I don't drink.
This night, right?
You want me to drink?
Hey, my Titan.
You want me to drink?
Mm-hmm. Just a little. Do you know my face? Just a little.
Not that
No, but what? There you go. Oh yeah, drink, drink.
No, I've been drinking since so.
Just go more dear, just a little bit more. Yeah, that's it. Mm-hmm. That's good. You sure you don't want more?
Let me help you put it.
A little?
Put it there.
That's good. That's good. Ah, this night, I will gbogbo eré ló máa ṣe.
I'm going to I swear.
I know. Uh-huh.
I can't carry my leg.
Eh, you can't carry your leg.
I can't carry.
I'm taking off your pants already.
Help me carry the leg.
This one, Abby.
Hey.
Uh-huh.
Yeah.
I'm taking it off. Mm-hmm.
Yeah.
Mm. Babe.
Mm.
Babe. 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 I'm off you. Baby, babe.
Kò dẹ̀ pẹ́ sígbà yẹn ní Cynthia lóyún.
Ó dẹ̀ tán Fẹ́mi láti make the divorce pẹ̀lú Mopélọ́lá. Of course, kò lè jẹ́ ọkọ ìyàwó méjì. But unknowingly to Fẹ́mi, kò mọ̀ pé set up ní gbogbo eléyìí. Èmi, mo jẹ́ legal husband fún Cynthia. So oyún inú ẹ̀ ti tèmi ni. So Cynthia ó dẹ̀ convince ẹ̀ yìí pé kó ta gbogbo property tó wà ní ọwọ́ ẹ̀, kó fi owó yẹn sí inú àkáǹtì tòun because ó trust Cynthia, but not knowing yìí pé àwa la set ẹ̀ up. Àwọn tí ó ra property yìí nígbà tí wọ́n fi sí market is actually the Wellington Group, the same family of Mopelola, àwọn lára wealth, just to make sure that all the properties and the will is still retained in the family. So Mopelola, Cynthia kò ń ṣe ọ̀rẹ́ ọ̀dàlẹ̀ fún ẹ o, ọ̀rẹ́ òtítọ́ ló jẹ́ fún ẹ. And everything tí wọ́n wá ṣe, it was just for your own best interest, láti protect ẹ and láti keep on legacy Miss Wellington, your mother, before she passed on.
You stupid bitch. You and this bald-headed fool played me. Well played. Well played. But big boys don't cry, you know. But I still have tentacles in this family and everything that has to do with it. That bitch is carrying my baby. And there's nothing you guys can do about it. You know why? Torí kò lè bímọ easily. She has to keep it. And as long as she has my baby, I own everything you people are talking about.
Oh,
So.
Jẹ́ kí n sọ nǹkan tó wà mọ̀ fún ẹ lé.
Ẹni Ọlọ́run kò lè mú kan kò tí ì dá. Ọlọ́gbọ́n ayé ẹ rọra. Mo ní kó wá bá mi jẹun, ó dì mí lọ́wọ́ mú alágbára ayé ẹ rọra. One day Bushmeat go catch the hunter.
Lẹ́yìn ìgbà yẹn ni Mopélọ́lá pè mí.
Ìfẹ́ tó fojú bó pẹ́ bóyá
Wèrè ni ẹ o, oyún inú Mopélọ́lá kò ṣèwọ ló ní o.
Yes, darling.
Tèmi ni.
Hi, how you doing today? My name is Nurse Tema. I'll be taking your blood pressure and your vitals today. Can you confirm your name for me, please?
Mopelola Wellington.
Do you have any questions or concerns?
No.
You sure?
Mm-hmm.
Okay, let me take your blood pressure real quick, okay? Thank you. The doctor will see you, okay?
All right, thank you, doctor. Nurse.
You all right?
Hello, Miss Mope, Mr. Kola. How are you doing today?
Good.
I hope you guys are okay.
Yes.
You don't look sad. What's going on? Okay, after conducting the amniocentesis test, it shows that the baby is 99.9 match Mr. Kolade's. So that means he's the father of the baby. Congratulations.
Thank you, doctor.
It's fine.
You okay?
Mope. Mope! You cheated him! Stop it there! What is wrong with both of you? Come on, stop it! You want the iPhone 3? After gbogbo
Mo ní nílé yìí for your domestic abuse and violence in this house. O tún ní guts àti right láti kick a pregnant woman ní ẹ̀gbẹ́ ọkọ ẹ̀. You know, I'm going to file three charges against you: assault, rape, and domestic abuse in this house. Màá make sure you spend your lifetime in jail. Because o ò ní respect fún màmá tó kú, o ò ní respect fún ìyàwó ẹ̀, o ò ní respect fún gbogbo wa tí a wà níbí báyìí. So you know what to do right now.
Wá kó sì dìde kó ṣe òsì ẹ jáde kúrò nílé. Olè ọ̀pọ̀ olè olójú kòkòrò. Kó sì jáde.
I'm gonna call the 911 on you.
Jáde.
Get out of this irresponsible, animalistic human being.
Hey, àfi bí movie.
Over 40 years old, you're acting like a child.
Inú èèyàn máa jìn o. Ó ga o, àfi bí movie. Inú èèyàn máa jìn o. Cynthia òun ṣòro dalẹ̀ ọ̀rẹ́ mi.
So, Mopelola, you know your mother's favorite maid.
Yes.
I decided to bring her in so she can help you while you're pregnant and she can help you and your husband in the house. She's here.
Aisha! Aisha! I'm so sorry for what happened. It's not my fault. I'm so sorry.
Yeah. Thank you very much. Thank you.
Oh, baby, thank you so much.
Látọjọ́ tí mo ti rí ni mo ti fẹ́ jẹ́ kó jẹ́ tèmi. I've been holding this ring for so long, hoping that someday fate will smile at me. Not even in a million years would I ever think I would end up with someone like you. I've seen you suffered. I've seen you go through a lot. And I've always loved you. Mopelola, will you be my wife?
Oh, yes!
I know this may feel right or wrong, but mo mọ̀ pọkàn mi fẹ́ bá ẹ gbé. Màá gbọ́ ohunkóhun tó bá sọ, ohun ọkàn rẹ fẹ́ máa bá ẹ ṣe. Ohun ayé ń wí mi ò rí. The only thing I see is how I feel. Ohun wọ́n ń sọ mi ò gbọ́. All that's in my head is this.
Ní ijọ́ tí ìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀,
Àlàbọ̀ ọ̀run ìsinmi yóò mà ti dàgbàdà.
báwo lẹ ṣe rí gangan gangan ní pàtó àti pé ta lẹ suspect?
You're welcome, sir.
It's a very sad situation.
Ọ̀gbẹ́ni.
It's a very, very sad situation.
See that? Wo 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 wo, ẹni tó bá ń pààyàn sọ pé ó ń pààyàn.
Kódà nǹkan tí wọ́n ní ní plan fún yín ó worst gan sa o.
Sá.
Wọ́n fẹ́ mú yín kúrò ní o.
Bàtẹ́ tí bá ṣetán pẹ̀lú yín, máa finish ní every time. Kò sí ẹni tí ìjọba ṣe fún mi. The wife of a murderer.
Èmi nìyí o, ẹ̀tẹ́ ń wá ló ti fẹsẹ̀ ara ẹ̀ wọ́n bá yín o.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, nǹkan tí n bá béèrè lọ́wọ́ yín òun ni kẹ́ ẹ dáhùn.
Ìdó sọ fún yín tí ní kí n gbẹnu mi sọ̀hún.
Mistake tó ṣe mí lálákọ̀ọ́kọ́ tí mo mọ bọ́kọ ẹ ṣe disappear wọ bí kò lè ever ṣe mí mọ́.
Ọdẹ tó ṣí gate fún èyí náà ni.
Kò possible. I'm the CSO. Ìyálà ìyá ò lè sọ pé kí n jáde wọn àbí ẹ̀ dá.
Ó tiẹ̀ lè ní wọn bí bàbá ẹ̀ náà dá.
Bí bàbá ẹ̀ dá.
Ẹ bu leléyìí o. Tí n bá tún gbọ́ tó pé CSO, you are in trouble.
Voice of yours. Ohun tí ó pa mí kó máa wù mí, èyí tí ó wù mí kó máa pa mí. Ìfẹ́ má dá mi sádánwò, ẹ̀mí